Máa fagbára rẹ̀ hàn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ, fún àṣẹ rẹ àti ìyanu rẹ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún láti bùkún ayé mi, láti ṣe bí ogun ọ̀tun, láti gbé mi ga ní ọ̀tun. Gba gbogbo ògo, gba gbogbo yìí, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọba àwọn ọba, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Ẹ̀rù jẹjẹ, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi àtagbára rẹ, èyí fún ìyanu àti fẹ́rẹ̀ rẹ ayé mi, èyí fún àṣẹ àtagbára rẹ àti títóbi rẹ àti ìjọba rẹ tó tún sọ̀kalẹ̀ ní àkọ́tún ní òwúrọ̀ àyè láti ṣe mí lógo oṣù àti wá lọ, láti gbé mi ga àti wá lọ, láti sọ̀rọ̀ mi dàgbà àti wá lọ, láti mú mi gbòòrò àti wá lọ, láti mọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ayọ̀ tó lógo tó ga jù nínú ayé mi àti wá lọ. Òó àyè láti tún wọnú ògo tó ju àti wá lọ, àyè láti mú mi ká ògo tó gbà mí ju àti wá, láti mọ fọ nínú ògo, láti mọ gbèrò ògo, láti mọ gbòòrò rẹ sílẹ̀ àmúra kan dání. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Ìtorí pé àìní gbégbọ́ àìwọ̀ tó ń gbọ́ tèmi, wọ́n tún gbọ́ tèmi, wọ́n tún wá gbọ́ tèmi tú àti wá lọ lórúkọ Jésù rẹ. Bẹ́ẹ̀ ni àìní ìwọ́ tún tẹ̀, wọ́n tún gbà mí oṣù gbà mí lọ. Bẹ́ẹ̀ ni èmi ó tún wọ inú ògo, èmi ó tún gbẹ̀rù ògo, èmi ó tún wọ gbòòrò ṣe ju àti wá lọ. Olúwa ọmọ ṣé ológo jùlọ, ìyìn ògo láti pẹ̀lú forúkọ ọpá àti ògo ní forúkọ tí èmi ọmọ yìí tí mo gbòòrò. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 6, ẹsẹ̀ 5 àti 6 rẹ̀. Matthew orí 6, ẹsẹ̀ 5 àti 6 rẹ̀. Nígbà tí ìwọ bá ń gbàdúrà, má ṣe dàbí àwọn àgàbàgebè, nítorí wọ́n fẹ́ àti máa dúró gbàdúrà ní sinagogu àti ní igun ọ̀nà ìta, kí ènìyàn kí ó bá lè rí wọn. Lóòótọ́ ni mo wí fún yín, wọ́n ti gba èrè wọn ná. Ṣùgbọ́n ìwọ, nígbà tí ìwọ bá ń gbàdúrà, wọ ìyẹ̀wù rẹ lọ. Nígbà tí ìwọ bá sì ṣe ilẹ̀kùn rẹ tán, gbàdúrà sí bàbá rẹ tí ń bẹ ní ìkọ̀kọ̀. Bàbá rẹ tí ó sì ríran ní kọ̀kọ̀ yóò san fún ọ ní gbangba. Orí ọ̀rọ̀ wa tá à ń gbéyàwó fún àjọṣe yìí, àdúrà mi ti gbà, mo wọnú ògo mi lọ, ìdádúró kò sì fún mi mọ́ láti máa ṣe rere. Wọ́n gbogbo tí ń ṣe ẹ̀bẹ̀ àdúrà rẹ ló ti gbà. Gbogbo tí ń ṣe ẹ̀bẹ̀ àdúrà mi lọ́lọ́run ti gbọ́, tó ti gbà, tó ti jẹun ló tẹ̀. So ìdádúrà bí ìdíwọ́ kankan kò ṣe fún mi láti máa ṣe rere mọ́, kò ṣe fún ọ̀nà láti máa ṣe rere mọ́. Ohun kan tó kàn ṣe pàtàkì ni wípé kó kíyèsí ara rẹ nínú ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run, nínú àwọn ìgbésẹ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Ó ti tán. Òmíràn tó tún dàbí rẹ̀, mo fẹ́ kó yọ wípé máa kíyèsí gbogbo àwọn ọ̀nà tó ń gbà gbàdúrà, ọ̀nà tó ń gbà wojú rẹ Ọlọ́run, ọ̀nà tó gbà ṣèfẹ́ Ọlọ́run. Nítorí wípé kí ni mo lè sọ wípé o ti ò ní ìdí láti máa retí àbí bá ti sọ wípé àdúrà rẹ gbà, tó bá jẹ́ wípé kí ni ọ̀nà tí ò wù Ọlọ́run gbà gbàdúrà. Nítorí pé kí ni àwọn kan bẹ ìjọ yẹ pé àdúrà àwọn ò gbà pàápàá. Irú àwọn yẹn wọ́n tún lè máa tẹ̀síwájú láti máa gbàdúrà sùn láti sọ pé kí ni àwọn òjíṣẹ́ tá àti lè dákẹ́ àdúrà. Àwọn wo ni? Àwọn ni àwọn tí Jésù sọ nípa wọn, àwọn tí wọ́n pé kí ni wọ́n dàbí àwọn tí wọ́n dàbí àwọn àgàbàgebè, àwọn alágàkàsọ kìí ṣe kí wọ́n dàbí àwọn àgàbàgebè. Àwọn àgàbàgebè, kò sẹ́ni tó ń jẹ́ alágàbàgebè tí ó gbàdúrà tí ó rí ohunkóhun kan gbà lọ́wọ́ Ọlọ́run. Àwọn àgàbàgebè, àwọn ní sáárì mi, àwọn aláfẹ́fẹ́ yẹyẹ. Àwọn wọ̀nyí, gbogbo nǹkan tí wọ́n máa ń ṣe, wọn ò ní èrè kankan lọ́dọ̀ Ọlọ́run. Nítorí pé kí ni gbogbo èrè wọn, ibi tí wọ́n ti ṣe nǹkan náà níbẹ̀ náà ló ti mọ, ojú ẹsẹ̀ náà ni wọ́n ti ń gbà. Àwọn wo làwọn àgàbàgebè? Àwọn àgàbàgebè, àwọn làwọn tí wọ́n máa ń gbàdúrà pé kí àwọn yóò lè mọ̀ pé àwọn ń gbàdúrà. Àwọn làwọn tí wọ́n máa ń lọ church, àwọn tí wọ́n máa ń lọ mọ́sálásí, àwọn tí wọ́n máa ń lọ sínú ìpéjọpọ̀ àwọn ènìyàn látàrí pé kí wọ́n lè sọ pé kí ni àwọn náà wọ́n ṣe kí ni o, wọ́n wà ní ibẹ̀. Nítorí kí ni? Nítorí tó bá jíjọ́ tí nǹkan bá kan àwọn náà, káwọn èèyàn kó lè wá síbi títí wọn náà. Àwọn alágàbàgebè, àwọn ṣe fún mi ṣe fún ọ lọ́pọ̀lọ́ ké lódò. Àwọn yẹn, àwọn tí wọ́n fẹ́ káwọn èèyàn kí wọ́n mọ sọ nípa wọn pé ah, lágbájá gbàgbà gidigidi débi wípé ah, lágbájá kì í wọ́n ṣọ́ọ̀ṣì.
Tí lágbájá bá pẹ̀lú àdúrà yẹn pé irú wọn, ẹ kíyèsí wọn nínú kí wọ́n wà, kí wọ́n fẹ́ràn kí wọ́n mọ ibi tí wọ́n ti máa ń dúró láti gbàdúrà sí, ibi táwọn yóò ti gbé mọ orí wọn dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn ẹni bẹ́ẹ̀, àwọn dagboru, da ìjọrú, da gbègbèrú ni, da ìdílé rú, da ẹbí rú, da ẹgbẹ́ rú ni wọ́n, da àdúgbò rú, da ìlú rú ni wọ́n. Nítorí pé kí ni? Sáré mi lọ́pọ̀ jùlọ wọn. Wo ẹni tó bá ti jẹ́rù àwọn èèyàn bá wọn, so òun gangan fúnra ẹ̀ kò ní ti lára àwọn tó yẹ kó máa sọ pé òun wọnú ògo lọ. So tó bá ní àdúrà òun ò tí gbà, kò jẹ̀bi, òótọ́ ni, àdúrà rẹ̀ ò tí gbà, nítorí pé láíláí àdúrà rẹ̀ kò lè gbà. Kò sí lára àwọn táwọn sọ̀rọ̀ nípa rẹ̀ pé kí ni àdúrà mi gbà, mo wọnú ògo mi lọ, àní ìdádúró kò sí fún mi mọ́ láti mọ ṣe rere. Kò sí lára wọn o. No, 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 kò sí lára wọn. Nítorí pé ni ó sì wà lára wọn tí Sátánì sì ń jẹ lérè. Ó wà lára wọn tí àní ọ̀rọ̀ náà ń ṣẹ mọ́ra pé àwọn èèyàn mi ṣègbè torí pé wọn kò ní ìmọ̀. So èmi wá ní ìdánilójú nínú rẹ wípé ìwọ kò sí lára àwọn yẹn tẹ́ pé ṣáárì mi ni wọ́n ṣe. Tí wọ́n bá wà nínú ìjọ Ọlọ́run tí wọ́n ní àdúrà ya, mọ kíyèsí wọn. Ẹ̀yìn pátápátá tí wọ́n ti jókòó, wọ́n tàkìtì títí dé iwájú wọn tà. Gbogbo àga tí bẹ́ẹ̀ ní church ni wọ́n dànù tán pátápátá. Àmọ́ ìjọ tí wọ́n ti dá gbèsè nítorí pé kí ni gbogbo àga ní church yẹn wọ́n ti fẹ́ kan tán. Àwọn church tí wọ́n fi gíláàsì ṣe ilẹ̀kùn, tí wọ́n fi gíláàsì ṣe fírèmù, wọ́n ti fọ́ gbogbo gíláàsì yẹn lójoojúmọ́. Àwọn náà ní tí wọ́n ti wá church báyìí débi pé torí rẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìjọ Ọlọ́run gan tẹ̀bí ẹ̀yìn ni wọ́n mọ̀ kan irin mọ́ wípé sọ nítorí àwọn èèyàn kí wọ́n mọ̀ fọ́ gíláàsì, kí wọ́n mọ̀ fi kan òkúta fọ́ gíláàsì àbí gbá bọ́ọ̀lù mọ́ gíláàsì kan fọ́. Nítorí tí irú àwọn ènìyàn bẹ́ẹ̀, àwọn kan bẹ àti inú àtìta wọn kan rí mọ́ fírèmù nítorí pé gíláàsì ni. Tí wọ́n bá ń tàkìtì o, kí wọ́n mọ̀ sí kiri síbẹ̀síbẹ̀ ètò ìṣàárì wọn náà wọ́n tún tàkìtì àti irin o àti gíláàsì o, gbogbo ẹ̀ wọ́n fọ́ gbogbo ẹ̀ dànù. Ọlọ́run ọkọlọpọ pé kí ni àwọn chọ́ọ̀chì mi gan sì mọ̀ dùn tí wọ́n ń lò tí wọ́n fi kọ́lé ni. Tí ì bá ṣe bẹ́ẹ̀ ni àmọ́ iye chọ́ọ̀chì tí wọ́n bá ti wúlé àwọn èèyàn lórí. Nítorí kí ni ṣáàrì mi káwọn yóò lè sọ nípa tiwọn pé ah, làgbẹ́jà ń gbàdúrà. So níwọ̀n bá tí wọ́n ti sí lára àwọn ẹni bẹ́ẹ̀, gbọ́, àdúrà rẹ ti gbà, mọ́ yọ̀, mọ́ dunnú, mọ́ gbé Ọlọ́run ga, mọ́ júbà Ọlọ́run nígbà gbogbo. Gbàgbọ́ gẹ́gẹ́ bí o ṣe pé ẹni tí a ti gbàgbọ́, ẹni nígbàgbọ́ nínú ohun gbogbo tẹ́ ẹ béèrè, tó pé ìgbàgbọ́ ni ìjẹ́rìí ohun tí a kò à ń retí àní ohun tí a kò tí ì rí. Ó rí wípé ohun gbogbo yóò sì tì ọ́ lọ́wọ́ ní àkókò rẹ̀, ní àsìkò rẹ̀ tí ò ní tàsí rárá. Nítorí pé kí ni? Ọlọ́run kì í létí, Ọlọ́run kì í pẹ́ dé. No, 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 no. Ọlọ́run máa ń dé lásìkò rẹ̀, ìsì máa ń sọ gbogbo ní àsìkò rẹ̀. Ohun tí wọ́n nídìí ni pé tẹ̀sí láti gba Ọlọ́run gbọ́, má jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó yẹ̀. Ohun tí wọ́n nídìí pé jẹ́ kí ìgbàgbọ́ rẹ kó túbọ̀ máa sa, kó túbọ̀ gbilẹ̀, kó túbọ̀ gbòòrò sí. Ohun tó nídìí ni pé kí ni? Ojú ọ̀nà tọ́lọ́run tọ́ sí yẹn, má kúrò níbẹ̀. Ohun tí wọ́n nídìí ni pé ojoojúmọ́ máa tẹ́tí sílẹ̀ láti máa mọ kí ni ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run, láti lè máa gbé ìgbésẹ̀ bó ti tọ́ àti bí ó ṣe yẹ ní àwọn àkókò kọ̀ọ̀kan tó bá pè fún. Ó sì rí wípé kí ni ẹ̀rí rere ayọ̀ tó lógo tó ga tó tóbi ọtẹ́lẹ̀gbẹ́ tó lójú wọn lọ́mọ jẹ́ lójoojúmọ́. Mo ní lójoojúmọ́, ní gbogbo àkókò, ní gbogbo wákàtí, ní gbogbo ọjọ́, kò sí ìjọ́ kan tó lè ní ẹ̀rí rere. Orí mi pẹ̀lú bí ìṣe tí ìyòwò tí ìlówó jẹ́ kí mo wà lẹ́ni tó mánéjì ìlé síjọ́, kò síjọ́ kan tèmi ní ẹ̀rí rere. Àmọ́ yẹn kan ní ó jẹ́ pé kí ni ẹ̀rí ayọ̀, ẹ̀rí ògo onímọ̀ sí kí ni mo mọ́ nínú ojúmọ́. Máa wò wípé torí pé kí ni ò tí owó kíló kíló ní. No, no, èmi kọ́ kí ni mo ní tẹbí nínú ilé olè mò ń gbé. So Ọlọ́run ti gbàdúrà rẹ lọ́fà tó fi jẹ́ pé kí ni o sì náfààní láti lè mọ ṣe tó ṣe o. Irú ohun kò wù kó wù kó lè dání, Ọlọ́run gbàdúrà rẹ. So ohun tó bá jẹ́ ṣùgbọ́n ayé rẹ yẹn, mọ̀ pé kí ni Ọlọ́run ti gbàdúrà lé lórí. Ohun tí wọ́n lè di pé máa tẹ̀síwájú láti máa retí lọ́kọ̀ọ̀kan, mọ̀ sí afẹ́fẹ́ yẹ̀yẹ́ kó nínú rẹ̀, kò lè rí ìdáhùn gbà tó bá ṣe fẹ́. Sátánì níbẹ̀ nídìí rẹ̀. Tẹ̀síwájú nínú ìfẹ́ Ọlọ́run, kó sì mọ tẹ́tí sí láti mọ kí ni ìfẹ́ rẹ̀. Mọ̀ ṣe gbogbo nínú ìwà pẹ̀lẹ́, ìrẹ̀lẹ̀, ìfẹ́, òtítọ́ àti òdodo. Ọba tán. Ó sì rí i pé ojoojúmọ́ ògo tẹ́nikẹ́ni ò lórí nínú ìran rẹ̀, ìwọ ọmọ rẹ lọ, èmi èmọ rẹ lọ. Oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú ìran rẹ̀, ọmọ rẹ, ìwọ ọmọ rẹ gbéṣe, ọ àti mọ rí gbéṣe kọjá ètò ẹ kí àwọn èèyàn mọ rí gbéṣe nínú rẹ̀. Àìtẹ̀mí náà bákan náà o.
Àmín.
Ṣùgbọ́n ẹ̀bẹ̀ kan tí mò ń bi ọ́ ni wípé kí ni òun lẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ lójoojúmọ́. Ìwọ tó ti ṣetán àti lo ògo rẹ, má jẹ́ kí ògo rẹ wà lọ́wọ́ Sátánì àtàwọn àjẹbọ òkùnkùn, àwọn ẹ̀ka ènìyàn ni. Gbà kúrò lọ́wọ́ wọn kó fún mi kí n mọ́ bọ́ọ̀lù. Tó bá sì tán tó fẹ́ lò ó kú ọ̀la, sọ fún mi, máa ṣe kí ni, máa dá gbogbo ẹ̀ padà fún ọ láìpẹ́ ọyọ kan. Èyí tí mo ti lò nìkan nìkan mọ́ bèèrè lọ́wọ́ mi. Agbára àti okun, ọgbọ́n ìmọ̀ àti ìmísí tèmi àti ẹ nílò láti mọ gbàdúrà lọ́nà tó gbà wù Ọlọ́run, jẹ́ pé ní ojoojúmọ́ èsì ayọ̀, ìdáhùn ayọ̀ láti mọ nígbà ẹ̀rí rẹ̀ yóò sì mọ jẹ́ tiwa èyí tó lógo jùlọ ní orúkọ ti Jésù Kristi. Ọlọ́run gbowó èmi àti ẹ láti àkókò lọ, ẹ̀rí rẹ̀ tó lógo jùlọ, tó ga jù, tó lè pẹ́, tó lójú wọn, ó bẹ̀rẹ̀ nínú ayé mi, ó bẹ̀rẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan yín. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, àṣẹ ọ̀rọ̀ tó gùn, gbogbo ògo àti láti jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ látọ̀fẹ́ mi tó fi mú mi gbọ́ ọ̀rọ̀ rẹ nígbà gbogbo, kí èmi má bàa ṣe sọnù àbí kí èmi má bàa ṣe jẹ́ aládùúgbò lásán. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọmọ, mo dá gbogbo padà sọ́dọ̀ ẹ̀mí àwọn wòlíì, mo dá gbogbo ìyìn àti ògo ọlá padà sọ́dọ̀ rẹ. Èyí fún ìfẹ́ ńlá tó fẹ́ mi, èyí dídára rẹ sí lọ́pọ̀lọpọ̀, èyí tí àní òfin ṣe ní ọ̀tún gbà gbogbo, èyí tó fi mú gbọ́ ọ̀rọ̀ rẹ, èyí tó fi mú pọ̀ ní ọkàn àtàgbà nígbà gbogbo ó láti fi kébì kí wọ́n bá sì sọ̀rọ̀ níwájú rẹ, àní kí gbé àti ẹ̀bẹ̀ mi níwájú rẹ kó wọ́n bá sì já sásán níwájú rẹ. Ògo ni forúkọ rẹ ayérayé, ògo ni forúkọ rẹ atóbi jùlọ, olóore ọ̀fẹ́ mi yìn ọ́ lógo. Bàbá, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ. Èmi yìn ọ́, mo dá gbogbo ọpẹ́ padà sọ́dọ̀ rẹ, ìtò pé tìrẹ nìkan ló ṣe, ìwọ nìkan ló sì tọ́ sí. Ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ rẹ, ògo ni forúkọ ayé rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi ni má ṣe bẹ̀rù. Ní gbogbo ọ̀nà èmi yìn ọ́ lógo, ní gbogbo ọ̀nà èmi gbé orúkọ rẹ ga, nítorí pé lẹ́yìn rẹ kò sí ẹni tó tọ́ láti mọ ẹ̀yìn. Ìwọ tó gbàdúrà mi, tó sì mú mi wọnú ògo lọ, tó sì tún mú mi gbilẹ̀ nínú ògo lójoojúmọ́, tó tún fàyè gbà mí ní ọ̀tún lójoojúmọ́ láti mọ gbé, láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbilẹ̀ nínú ògo àti láti mọ gbó rere ṣe láì mú ìnira àti ìdíwọ́ kan dání. Bàbá, gba ọpẹ́ àti èmi àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn àtọpẹ́ ní forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́ àti èmi. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ. Àti ìjùgbà ọpẹ́ àti èmi. Ìwọ Ọlọ́run ayérayé, bàbá, àní fún gbígbọ́ tó ń gbọ́ tèmi nígbà gbogbo, àní fún dásí ọ̀dà gbogbo mi nígbà gbogbo, àní fún gbogbo èsì ayọ̀ tí ò fún mi ní ojoojúmọ́ lóòrè lóòrè, èyí tẹ́ pé pẹ̀lú gbogbo agbára tó fi jọ lọ́rùn, àní gbogbo tó fi jọ lọ́rùn, àní òmùmí wọnú ògo lọ ní ọ̀tún lójoojúmọ́, òmùmí pọ̀ sí nínú ògo lójoojúmọ́, àní òmùmí gbòòrò sínú ògo lójoojúmọ́, àní o sì fẹ́ ìgbà mi láti mọ rógòrò nígbà gbogbo lójoojúmọ́, àní òun fẹ́ ìgbà mi láti mọ gbòòrò lóṣù nígbà gbogbo lójoojúmọ́, àní láì mú ìnira àti ìdíwọ́ àti ìdènà kan dání. Ògo ní forúkọ rẹ àjùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́, gba ọpẹ́ àti ìyìn. Ìbẹ̀rẹ̀ àtòpin, gba ọpẹ́ àti ìyìn. Èmi àní èmi náà ṣe bẹ̀rù, gba gbogbo ògo. Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ògo. Àní mo dá gbogbo padà sọ́dọ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yà fẹ́ àjùlọ, mo gbé ọ̀gá, mo yàn lóko, mo sọ wípé o ṣe. Àní mo júbà, mo sọ wípé o ṣe. Èmi ní àní mo ṣe bẹ̀rẹ̀ àgbà ọpẹ́ àti ìyìn. Olúwa o ṣe o, ògo ní forúkọ rẹ, ògo ní forúkọ, ìyìn ní forúkọ rẹ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Èmi yìn ọ́ lógo, ìwọ Ọlọ́run àjùlọ, èyí fún àtìlẹ́yìn rẹ ojoojúmọ́, èyí fún ìgbéga àti ìgbéniró rẹ nínú ayé mi lójoojúmọ́, láti mọ wọnú ògo lọ lójoojúmọ́, láti mọ ṣe rere lójoojúmọ́, láti mọ gbilẹ̀ ní rere lójoojúmọ́. Ìtẹ́ pé ní gbogbo ọjọ́ ayé mi kò tún sí ohun kan àbí ẹnì kan àbí agbára kan tó tún lè já mi wálẹ̀ mọ́ àbí tó tún dá mi padà sẹ́yìn mọ́ kúrò nínú ògo. Bàbá, mo sọ wípé ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ, àní gbogbo òyìn mo dá padà sọ́dọ̀ rẹ, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, nítorí pé kí ni kò tọ́ sẹ́ni kankan rárá àtọ́ lábẹ́ bó ti wù kó kéré tó. Olúwa gba ọpẹ́ àti ìyìn mi, Olúwa gba ọpẹ́ àti ìyìn mi, Olúwa gba ògo, gba ìyìn mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Èyí fún títóbi agbára rẹ, èyí tí ẹgbẹ́ òfin tì mí lẹ́yìn nígbà gbogbo, fọwọ́ ọ̀tún agbára rẹ, èyí tó fi gbé mi, tó fi gbé, tó fi ṣe ní àṣepé, tó fi ṣe ní àṣepé ọ̀tún nígbà gbogbo, èyí jẹ́ pé nígbà gbogbo àní èmi pọ̀ sí nínú ògo, èmi gbòòrò sí nínú ògo ni, àní èmi gbilẹ̀ sínú ògo ni, Ohun rere gbogbo, àní ayọ̀ àtàlàfíà, àní ló fi rọrùn fún mi láti mọ iṣẹ́ ṣiṣẹ́. Àní bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ògo, àní bẹ́ẹ̀ àti ayọ̀ tí bá ní mo fi rí wọn lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni àní kò tún sí ohunkóhun kan àti agbára kankan mọ́ àní tó lè já mi wálẹ̀ mọ́ àbí tó lè mú mi padà sẹ́yìn mọ́ àní kúrò nínú ògo. Olúwa ọmọ ṣé Ọlọ́run ayérayé, èyí ògo ní forúkọ rẹ, ọgbà àti ògo ní forúkọ tó pé àní gíga èmi ọmọ ga sí lójoojúmọ́ ni, bẹ́ẹ̀ ni èmi ọmọ pọ̀ sí lójoojúmọ́ ni, èmi ọmọ gbèrè sí nígbà gbogbo ni. Àní ilẹ̀kùn ògo ayọ̀ tó ga yóò túbọ̀ bọ́ ṣe fún mi lójoojúmọ́ ni. Bẹ́ẹ̀ ni àní gbogbo ọjọ́ ayé mi, ẹ̀mí gbọ́ òróró ṣe o, àní mi fọ nínú ògo, ẹ̀mí ṣàṣeyọrí nínú ògo. Bẹ́ẹ̀ ni àyè mi ó túbọ̀ ṣàṣeyọrí, àyè mi ó túbọ̀ gbilẹ̀, túbọ̀ fọ nínú ògo sí nípa agbára àṣẹ rẹ̀. Nítorí pé kí ni àní ìwọ Ọlọ́run bàbá ọmọ ẹ̀mí mọ́ mẹ́ta lọ́kàn ni òjá àtìlẹ́yìn fún mi nígbà gbogbo, ọwọ́ agbára rẹ̀ òfin gbé mi, òfin gbé mi ga nígbà gbogbo, àyè láti mọ gbòòrò sí ní gbogbo àní ọjọ́ gbogbo fún rere, àní nínú ògo, àní ọlá rẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ògo tẹ́nìkẹ́ni òrí òrí rẹ̀, àní èmi tèmi, àní ojú yóò fún nípa agbára àṣẹ rẹ̀ láì múra ẹ̀kọ́ láì gbogbo ọ̀nà oore tẹ́nìkẹ́ni ògbé ṣe rẹ̀, àní rẹ̀ ti di gbígbé ṣe fẹ́mi tí gbogbo agbára tó fi jẹ́ ní gbogbo ọ̀nà nípa àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́ rẹ̀. Gbogbo orúkọ rẹ̀ àmọ̀mọ̀ sọ wípé ṣe àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún ọ, Ọlọ́run, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, àjùlọ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi, sọ mí di mímọ́. Èmi ò ní àlàyé kankan tí wọ́n fẹ́ ṣe níwájú rẹ pé kí ni, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run àánú, Ọlọ́run àánú, ìwọ tó ní ìdáríjì lọ́dọ̀ Olúwa, à ń ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àánú ni mo béèrè fún, èmi ò ní ọ̀rọ̀ kankan tí mo fẹ́ ṣe, mi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá jì mí, sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ẹ̀ṣẹ̀ àṣàṣe mi jì mí. Olúwa sọ mi gbogbo tí ṣe ìrékọjá ẹ̀ṣẹ̀ mi nù. Olúwa sọ mi ti gbogbo agbára tó fi jọ nù, à ń sọ mi gbogbo ọ̀nà tó fi jọ nù. Àánú ni mo béèrè fún, Ọlọ́run ayérayé ológo jùlọ, bójú wò láti òkè láti orí tèmi wá rẹ. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, wá ṣàánú fún mi. Olúwa, ní gbogbo ìrékọjá mi, sọ mi di mímọ́. Àní fún ògo àti ológo nípa agbára rẹ, ó yá sọ mi di mímọ́. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Dárí ìrékọjá mi, sọ mi di mímọ́. Nípa àánú rẹ fẹ́ bá dárí jì mí, dárí jì mí, sọ mi di mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, ètí ṣe ẹ̀jẹ̀ ìwẹ̀nu, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ṣe òkùnkùn tí ò sí orúbọ àti tùmíràn lẹ́yìn rẹ̀ ni, ìtọ́ba gbogbo tí ṣe májẹ̀mú gbanijẹ́ ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí a kọ sílẹ̀ nípa mi ní ibi ní búburú, àbí tí a ń kọ lọ́wọ́, àbí tí a tún lè mọ́ ń kọ lọ́jọ́ iwájú, àti ibi táwọn kọ sí ni, àti ohun tí wọ́n ń kọ ni, àti ọwọ́ tí ń kọ́, àti ohun tí wọ́n lò tí wọ́n kọ, àti ẹni tí ń bẹ lọ́wọ́ àti ẹni tí a bẹ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo májẹ̀mú gba ẹ̀jẹ̀ ní àti iṣẹ́ ìṣòro gbogbo wọn pátá, èyí kò sí ìrúbọ mìíràn mọ́ lẹ́yìn rẹ̀ ni, ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ àṣẹ parí iṣẹ́ òkùnkùn àwọn táwọn ènìyàn búburú ni, èyí tí wọ́n ti bàjẹ́ nínú ayé mi, àní gbogbo ti tèmi kò tún gbọ́dọ̀ ní pàtàgbára mọ́. Èyí owó kò tó tún lè mọ gbé dìde lẹ́yìn rẹ̀, àní ọ̀kọ̀ọ̀kan tó gbọ́dọ̀ ní pàtàgbára lórí ayé mọ́. Aṣọ gbogbo wọn dá sáà tó fọ̀dá dàgbà lórí ayé mi àti lórí gbogbo tí ń ṣe tèmi pátá. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ṣe ìrúbọ àní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá gbogbo tí ṣe májẹ̀mú ègún ogun èṣù wọn gbogbo jẹ́ pápátá ni. Olúwa ṣe fún mi nínú rẹ̀. Mo fẹ́ mọkọ̀ tipá tí kòkò gbogbo tí ó fògo fún Ọlọ́run nínú ayé mi, fà wọ́n tuntun gbòtùkò láì kó ẹyọ kan, fọwọ́ dànù pátá kó nínú ayé mi láì kó eruku tó kéré jùlọ nínú ayé mi. Ayé mi kó jẹ́ mímọ́ pátá fún ògo àti ìlógo rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àmúyangàn, ohun ìdùnnú, àwòkọ́ṣe rẹ̀, ẹni tí wọ́n náà mọ̀ fi yangàn, tó mọ̀ fọwọ́ rẹ̀ gboyà ní, tó mọ̀ fọwọ́ rẹ̀ sọ̀yà nígbà gbogbo. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tó ga tó tóbi jọ fún ògo àti ìlógo rẹ̀ fún gbogbo ènìyàn gbogbo níbi gbogbo yòówù kó kí n lè wà, kí n lè dé láyé lórí àlàyé òyà, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún gbogbo ènìyàn fún ògo àti ìlógo rẹ̀. Ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọnù mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ní tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, ìrúbọ tó ta gbogbo ìrúbọ tí ò sí ìrúbọ mílẹ̀ rẹ̀ ni, ìtọ́ba gbogbo tí májẹ̀mú gbanijẹ́ ni, Olúwa ṣe fún mi ní àwọ̀tún nínú rẹ̀. Júdà tí wọ́n ọ̀yá dá mi láre, túbọ̀ mọ́ dá mi láre, ọ̀yá jẹ́ kí n mọ́ dá láre gbà kí sì mọ́ dẹ̀ dá láre níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo, nínú gbogbo tí wọ́n máa ṣe ti wá gbá tó fi ń jẹ́ Ọlọ́run ni. Ìrìbọmi ọ̀tun, ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ní tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ní ìrúbọ tí ò sí ìrúbọ mẹ́rin rẹ̀ tó bá gbogbo májẹ̀mú bàjẹ́, tó bá gbogbo Jésù gbogbo orúkọ pátá, ẹ̀ á ṣe fún mi nínú rẹ̀. Ọlọ́run, Oore ọ̀fẹ́, àánú, ojúrere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn, ìgbéga àti ìṣelógo ìdálọ́lá rẹ àti tí ènìyàn gbogbo ní gómìnà àgbáyé yá kí túbọ̀ mọ́ rí wọn bàtà tí wọ́n lọ. Ayé mi kó a mọ̀ fọ́n togotogo ju bó ṣe fọ́n lọ. Ògo ayé mi kó tó mọ̀ búyọ, kó tó mọ̀ yọ tuntun bó ṣe yọ. Bẹ́ẹ̀ ni ògo ayé mi kó tó máa ràn bí òun ṣe ràn ní ọ̀tútù àti wọn lọ ní gbogbo ọ̀nà. Èrè ayé mi, èrè ayọ̀ mi kó tó bọ̀ ní ògo ńlá ìjẹ́mọ̀ mi àgbáyé pápátá nítorí ògo àti ìlógo rẹ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún o nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó ṣàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ni, ẹ̀ní ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, èyí tó bá gbogbo Jésù kòkòrò pápátá, èyí tí kò sí ìrúbọ àtìtù mẹ́rin mọ́ lẹ́yìn rẹ̀ ni. Lórúkọ Jésù, á ṣe fún mi nínú rẹ̀. Ayé bàbá ṣe fún mi nínú rẹ̀. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ mi gbogbo rẹ̀ àdára gbogbo ni, èyí tí a ti kọ́ nípa mi ni, àbí èyí tí a kọ́ ni, àbí èyí tí a ti lè mọ́ kọ́ ni. Olúwa, ọ̀yá gbogbo ẹkún ó di píparẹ́ báyìí, àti ohun tí a fi kọ́, àti ibi tí a ń kọ́ sí, àti ohun tí a ń kọ́, àtọwọ́ tí ń kọ́, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ lọ́wọ́, gbogbo wọn lórúkọ Jésù yà kún ó di píparẹ́ báyìí, àti gbogbo ẹkún ó di píparẹ́. Àìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìnínú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, àìní tí ń ṣe ìrúbọ àti ètùtù, ìjẹ́pẹ́ kò ṣùgbọ́n àti ìtumọ̀ lẹ́yìn rẹ̀ tí ń ṣe májẹ̀mú tuntun ni, ìtọ́ba gbogbo tí ń ṣe májẹ̀mú ìgbanijẹ́ ni, ìtọ́ba gbogbo tí ń ṣe ṣòkùnkùn gbogbo rẹ̀, Olúwa ṣe fún mi nínú rẹ̀ ní orúkọ ti Jésù Kristi. Àyè àti èmi àti gbogbo tí ń ṣe tèmi wọ́n bátà ni, ọ̀yá àní gbogbo tí ń ṣe Sátánì àtàrí kékeré, gbogbo tí ń ṣe ìjọba òkùnkùn, ègún, èpè àti ìbàjẹ́ gbogbo, gbogbo tí ń ṣe ogun ẹ̀jẹ̀ ogun rẹ̀ gbogbo pátá, àyè tilé bàbá tilé àti ẹbí tara tàdúgbò tó rojú lọ́mọ ọ̀kọ̀ọ̀kọ̀ ò tún gbọ́dọ̀ di pátágbára àyè lórí mi àti lórí oṣù tèmi mọ́, àyè lórí gbọ́dọ̀ di pátágbára lórí oṣù tèmi àti lórí tèmi mọ́, àyè gbogbo kí wọ́n jẹ́ láàgbà, kí wọ́n jẹ òkú, kí wọ́n jẹ asán, kí wọ́n jẹ ojú òṣè àti tó ti bàjẹ́ ní àyè ọkọ̀ tó gbọ́dọ̀ gbèrè mọ́, àyè yòókù tó ti mọ́ gbé tèmi, àyè ọkọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ mọ́, àyè kò gbọ́dọ̀ di pátágbára lórí àti gbogbo ṣe pátá ní orúkọ ti Jésù Kristi. Àìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìrírú ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù ni, àyè tí kò sí ìrúbọ àti ètùtù mọ́ lẹ́yìn rẹ̀ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tó bá gbó ti májẹ̀mú gbanijẹ́ ni, èyí tó bá gbó ti ṣe òkùnkùn lọ́wọ́ ṣe fún mi ní orúkọ ti Jésù Kristi. Bàbá, àìní mo fẹ́ mo kọ̀ tí bá ti kókò gbogbo ohun tó wà nínú ayé mi tí ò fògbà àti fún Ọlọ́run aláyẹ, èyí tí inú Ọlọ́run tó sì tí ọ̀tẹ́ Ọlọ́run alọ́run ni, àìní fa àwọn tuntun kó nu ayé mi, àìní fọ ọ̀dà kó nu ayé mi, ẹ̀yà fa tuntun kó nu ayé mi, ẹ̀yà fọ ọ̀dà kó nu ayé mi, kọ́mọ̀ sí kú ẹ̀rọ kan àti eruku kẹ́yìn tó kéré jùlọ ní ayé mi sẹ́, ayé mi kó ajé mi pátá fún ògo òjì yóò gòrè sẹ́, àyíkó yẹ mi kó jọ wà mú yẹn fún Ọlọ́run nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi, ayé mi kó jọ ohun tí ọmọ mú ayọ̀ rẹ kó tó mọ múlò nígbà gbogbo ní gbogbo ọjọ́ ayé mi sẹ́, àyíké mi ọmọ jẹ́ èké àti ọmọ jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere nígbà gbogbo lọ́jọ́ gbogbo ọjọ́ ayé mi, àní fún gbogbo ènìyàn wọ́n pátá, àní fún ògo àti ìlógo rẹ, àní fún àgbègbè àti àwùjọ àti àwọn orílẹ̀-èdè gbogbo wọ́n pátá, àní fún ògo àti ìlógo rẹ, àní kí mo tún mo jẹ́ àgbà àti ìmọ́lẹ̀ àti iyọ̀ rere nígbà gbogbo nínú rẹ sẹ́, àní gbogbo ọjọ́ ayé mi fún ògo àti ìlógo rẹ fún gbogbo ènìyàn níbikíbi ó kò kiri ní lágbàáyé sẹ́, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní ìjọba ọ̀run kọ́mọ̀ sí bọ́ sọ̀rọ̀ lọ́wọ́. Bàbá, àní orúkọ Jésù Kristi, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni, àìnírú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ ìrúbọ ètùtù àti májẹ̀mú tuntun tí kò sí ìgbà tuntun mọ́ lẹ́yìn rẹ̀ ni, èyí tí ń ṣe májẹ̀mú tuntun lọ́ba gbogbo májẹ̀mú jẹ́ ni, Olúwa ṣe fún mi ní àkọ́tún ní orúkọ Jésù. Ayaba ṣe fún mi ní àkọ́tún ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àìrí orúkọ Jésù Kristi, ọ̀yá ju ti àtẹ̀yìnwá lọ, bàbá ọmọ ẹ̀mí mímọ́, ọ̀yá dá mi láre, ọ̀yá tó bọ̀ dá mi láre, àjẹ́ tó bọ̀ dá láre bá kí tó bọ̀ dá láre, àyíwá tó bọ̀ dá mi láre, àjẹ́ tó bọ̀ dá mi láre, àjẹ́ tó bọ̀ dá láre bá àjẹ́ tó bọ̀ dá láre, nígbà gbogbo lọ́jọ́ gbogbo níbi gbogbo níwájú ènìyàn gbogbo ní orílẹ̀ yóò kó kiri jẹ́ àníwájú kékeré wa ní orúkọ Jésù Kristi. Bàbá, àní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, àìrírú ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, èyí tí ń ṣe ìrúbọ àti ètùtù àti májẹ̀mú ni, èyí tí kò sí ìrúbọ àti ètùtù àti májẹ̀mú náà mọ́ tó tún lè bó rẹ̀ ni, èyí tó bá gbogbo ti májẹ̀mú gbàdìjẹ́ ègún èpè àti májẹ̀mú àti ogun ìṣọ́ àtàgbogbo pátá ni, ogun ẹ̀jẹ̀ gbogbo jẹ́ ni, Olúwa ọ̀yá ṣe fún mi nínú ẹ̀ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá àníjú tí àtẹ̀wá lọ́sẹ̀, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn àti gbéga ìṣòro dáadáa rẹ àti tí ènìyàn gbogbo pátá ní igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ayé sẹ́, ọ̀yá kí tó bọ̀ rí wájú bó ṣe rí gbà lọ, àkí tó rí bó ṣe rí gbà lọ, ayé mi kọ́ tó àmọ̀ fọ̀ nínú ògo bó ṣe fọ̀ nínú ògo lọ, ayé mi kọ́ tó àmọ̀ fọ̀ togotogo tó ṣe fọ̀ lọ, ẹ̀rí àyè kọ́ tó àlógo tó ga tó bó ti ga lọ, àní ògo ayé mi kọ́ tó àwọn búyọ́ wáyà bó ṣe búyọ́ lọ, àní ògo ayé mi kọ́ tó àmọ̀ ràn ju bí òrùn bí òrùn sẹ́yìn bí ojú bó ṣe ràn lọ, àní ògo ayé mi kọ́ àti tí ò ṣe gbà mọ́ tí ò ṣe dá tí ò ṣe dá láti ṣe ní pápátá ju tàṣẹ wa lọ. Bàbá, àyè kó tó àmọ́ ìgbà mi bó ṣe gbà mí lọ, àyè láti mọ gbèrè sínú ògo, àyè láti mọ sọ̀rọ̀ ní ògo, àyè láti mọ pàṣẹ ní ògo, láti mọ ṣàṣọ nínú ògo pátá. Olúwa, àní ní orúkọ Jésù, ilẹ̀kùn ògo ìgbà kó tó àwọn tí bó ṣe fún mi lọ ní orúkọ Jésù. Bàbá, àní ìrìbọmi àti tẹ̀bọmi àti ìwẹ̀ nígbà ọ̀tún, ẹ̀yà ṣe fún ní ẹ̀jẹ̀ Jésù lọ́sẹ̀ ní Káfárì àti wíwá bá tó fi jọ́ lọ́nà nítorí ògo àti lógo rẹ̀ ṣẹ́ bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Wo, dandan kọ́ ni kó gbà fún ara rẹ o, ṣùgbọ́n o lè máa gbà fèmí ní tipá tí kúkú. Dandan kọ́ ni kó gbà fún ara rẹ. Ọmọ ìpín wọn sọ, ìwọ ti yó, Ìwọ tún níyàn lọ́tún, níyàn lósì, ó tún ní àwọn agbátẹrù lóríṣiríṣi. Sórí èmi ò ní ẹnì kankan lẹ́yìn Ọlọ́run, Jésù, Ẹ̀mí Mímọ́, èmi ò ní ẹnì kankan. So mo sọ pé sórí tí ọba tá ti wúlò fún ọ, kì í ṣe dandan kó gbà fúnra rẹ, ìwọ tá ti mọ gbà fẹ́mi. Mọ́ wọrí, màá mọ́rí, màá mọ́rí, màá mọ́ ra sweet biscuit fún ọ ní gbogbo gbà, minerals màá mọ́ ra fún ọ ní gbogbo gbà, láti mọ fífẹ́ mímọ́ rẹ hàn sí ọ. Ìwọ sá ti mọ kàn sí mi, mọ́ wọrí, mọ́ fọkàn balẹ̀. So kí dandan kọ́ ni kó gbà fúnra rẹ. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo ń béèrè fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, èyí tí ilẹ̀kùn ògo tún fi mọ́ ṣí fún mi, yóò ṣí fún mi lọ. Nítorí pé ìwọ láti mú wọnú ògo lọ, ìwọ ti ṣílẹ̀kùn fún tí mú wọnú ògo lọ, èmi sì ń fọ ní ògo, mò ń ṣe gbogbo ní ògo wa. Àní kò sí ìdíwọ́ àti ìdènà fún mi láti mọ ṣe rere. Àyà kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun. Àní ilẹ̀kùn ògo tuntun mi náà kó tún mọ ṣí fún mi ju tàtẹ̀yìnwá lọ. Àyè kó tún mọ gbà mí láti mọ fọ̀hún, láti mọ ṣe rere nínú ògo ìbò ń ṣe rere lọ. Àyè kó tó àmọ́ jẹ́ alágbára nínú ògo, jẹ́ alágbára nínú rẹ, láti mọ fọ̀ nínú ògo, láti mọ ṣe ògo, láti mọ tinú ògo kan bọ́nú ògo ju tàtẹ̀yìnwá lọ. Bàbá, kọ́ mi fún ní ẹ̀mí àtàgbára rẹ, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun, àní ẹ̀mí mímọ́ ọ̀tun, àní mo béèrè fún agbé wọ̀ lódìdí. Àní tọ̀tún wá pé ọkọ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Àní tọ̀tún wá pé ọkọ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Àtóbi jù olórúkọ àti ọkọ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ṣe. Ní orúkọ Jésù Kristi. Ayérayé Olúwa, àní àwọn ilẹ̀kùn ògo, ẹ̀yà kó tó ṣe fún wájà àti wà lọ. Àní wọ́n láti mú wọnú ògo lọ. Àní wọ́n sílẹ̀ wọn ògo fún mi. Bẹ́ẹ̀ ni àti wọ́n tún mú mi ṣe rere nínú ògo. Wọ́n sì mú mi bẹ̀rẹ̀ nínú ògo. Àní wọ́n mú mi ṣe rere. Àní kẹ́ni òṣìṣẹ́ láti ṣe ìdúrà mi jìnnà fún mi, àbí ìdádúró fún mi mọ́sẹ̀ láti mọ ìmìlẹ̀ láti mọ ìmìlẹ̀ ògo. Èyí tí mo ṣe kí Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ọ̀tun ọ̀yà gbé wọ̀ mí ṣe. Àní tọ̀tún láti ọkùnrin fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ ṣe. Olúwa tó ọkùnrin fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àní àwọn ilẹ̀kùn ògo, àní kó tó ọmọ ṣe fún mi àti wá lọ. Àní kí mo túbọ̀ pọ̀ sí ní ògo, kí mo túbọ̀ tí ògo bọ́ ní ògo sẹ́yìn àti wá lọ. Olúwa kó mi fún agbára àti ẹ̀mí rẹ̀ ṣe. Àní nínú ògo, àní kí mo túbọ̀ fọ̀ bó ṣe fọ̀ lọ. Àní kí mo túbọ̀ gbòòrò sí bó ṣe gbòòrò sọ. Àní kí ògo kó túbọ̀ búyọ bó ṣe búyọ ṣe. Àní oore ayọ̀ nínú ògo, ó yá kó túbọ̀ jùlọ fún láti mọ̀ ṣe àti wá lọ ṣe. Àní ní gbogbo gbà níwá, àní kí oore ayọ̀ kó túbọ̀ jùlọ fún láti mọ̀ ṣe ní ògo yóò ṣe ṣe lọ. Olúwa, ọ̀yá kún mi fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí rẹ̀, Olúwa kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mí, iná ẹ̀mí mímọ́ àti agbára, ọ̀yá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, ìwọ ló gbọ́ àdúrà mi tó sì dáhùn sí ìbéèrè mi, tí o sì ṣílẹ̀kùn ògo fún mi. Ó wá mú mi wọnú ògo tuntun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni mò ń ṣe rere, ìdíwọ́ àti ìdènà kò tó sí fún mi mọ́. Ìdí ni mo ṣe ń tẹnu mọ́, Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí. Èmi ò tí ì yó fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Olúwa, wá tó kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ. Ohunkóhun, agbára kan àbí ìjọba àbí ẹnikẹ́ni kò tún gbọdọ̀ ṣí mọ́ láti lè dá mi dúró, àbí láti lè dí mi lọ́wọ́, àbí láti lè dè mí lọ́nà, àbí láti lè takò mi láti mọ ṣe rere, láti mọ pọ̀ ní ògo tuntun, láti mọ gbilẹ̀ ní ògo tuntun, láti mọ tinú ògo tuntun fún àbí láti mú kí àwọn ilẹ̀kùn ògo tuntun kó mọ ṣí fún mi sẹ́. Olúwa kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àní ohunkóhun, ẹnikẹ́ni, agbára kan kò tún gbọdọ̀ ṣí láti mọ ṣe ìdíwọ́ àbí ìdènà àbí àtakò fún mi sẹ́, láti mọ pọ̀ ní ògo, láti mọ fọ̀ ní ògo, láti mọ gbilẹ̀ ògo, láti mọ ṣe rere ní ògo, láti mú kí àwọn ilẹ̀kùn ògo tuntun àní kó tó mọ ṣí fún mi ju àti wá lọ. Agbórúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo dá gbogbo padà tó gbé fún agbára àkọ́tún. Mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, àní mo béèrè fún agbára àkọ́tún, àní mo béèrè fún ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tún láti pọ̀ gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. Ìjọba àìdè mi ò yó, àní fún agbára àti ẹ̀mí mímọ́, kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Ìwọ àní lọ ságbó àdúrà mi, àní lọ sí dáhùn dáhùn fi dáhùn mi fún mi, o ṣílẹ̀kùn ògo fún mi, o sì mú wọnú ògo lọ, àní o sì mú mi ṣe inú ògo nígbà gbogbo. Olúwa, àní o sì mú mi ṣe nípa agbára àti ẹ̀mí ìdúrà àti ìdẹ̀kùn ògo sí fún mi mọ́sẹ̀, àní láti mọ sí, láti mọ ìgbé, láti mọ gbòòrò sínú ògo àti ní orí nípa gbogbo. Èyí tí mo ṣe kí àní àtọ̀ ọkùnrin fún àkọ́tún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, àní àtọ̀ ọkùnrin fún ẹ̀mí àtàgbára àkọ́tún àti wá lọ sẹ́. Ọ̀yá nínú rẹ̀, àní kí mo wá tó wà jálágbára nínú ẹ̀mí àti wá lọ. Àní ohunkóhun kan, ẹnikẹ́ni, agbára kan àbí ohunkóhun kan àti agbára kan àbí ẹnikẹ́ni kan, àní kò tún gbọdọ̀ ṣe, àní láti lè mọ ṣe ìdúrà àbí ìjìnlẹ̀ fún mi mọ́, àní láti mọ fọ̀ nínú ògo, láti mọ gbẹ̀rù ògo, láti mọ gbòòrò nínú ògo, àbí láti dá mi padà sẹ́yìn kúrò nínú ògo, àbí láti mú wálẹ̀ kúrò nínú ògo sẹ́. Olúwa, àní kò gbọdọ̀ ṣe agbára Ọlọ́run náà. Èyí tí mo ṣe kí Olúwa, agbára àti ẹ̀mí mímọ́ rẹ dà, ó yá gbé wọ̀ mí lódìdí. Àní ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún, gbé wọ̀ mí lódìdí. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, gbé wọ̀ mí lódìdí. Àní ìtí ohunkóhun kan àti ìjọba kan àti ìgbìmọ̀ kan àti ètò kan, àní ẹ̀jẹ̀ ni ohunkóhun kò jẹ́, àní kò fi lè mú mi padà sẹ́yìn, àní kúrò nínú ògo, àní kò ní kò fi lè mú mi padà wá sílẹ̀ mọ́, àní kúrò nínú ògo. Olúwa kún mi fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo bèrè fún ní orúkọ Jésù, àní gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Agbára àkọ́tún àti agbára mo béèrè fún bàbá. Olúwa gbé wọ̀ mí. Ayérayé, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ní ọ̀tun, òun ni mo béèrè fún.
Mẹ́ta lọ́kàn, ọ̀yá gbé wọ̀ mí lójijì. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn ògo tuntun kó túbọ̀ mọ́ ṣí fún mi bó ṣe lọ. Bíá ìṣeré mi tí kò sí ìdíwọ́ àti ìdá kankan nínú rẹ̀, bíá kó túbọ̀ gbòòrò sí bí ojú àti wá lọ. Ògo mi kó túbọ̀ mọ́ pọ̀ sí ju àti wá lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí náà tún lójijì. Olúwa tó kún fún agbára, àti tó kún fún ẹ̀mí mímọ́ rẹ̀. Olúwa tó kún fún agbára, àti tó kún fún ẹ̀mí rẹ̀ títà àti wáyé ní orúkọ Jésù Kristi. Ayérayé, àní gbogbo tí ṣílẹ̀ kòkó ya kó tó àwọn ṣe fún méjì sí lọ. Àní gbogbo ilẹ̀ kòkó ya tó àwọn ṣe fún méjì sí lọ. Agbára àti ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún ọ bàbá ní ọ̀tún, ya gbé wọ̀ mí lójijì. Àní agbára tí ẹ̀mí mo béèrè ní ọ̀tún, Olúwa gbé wọ̀ mí lójijì. Ilẹ̀kùn ògo gbọ́ kápátá ẹ̀yà kó tó àwọn ṣe fún kápátá ju àti wá lọ. Àní ilẹ̀kùn ògo tuntun àti àwọn ṣe fún àti wá lọ. Ilẹ̀kùn tuntun wáyé kó tó ṣe fún àti wá lọ. Ọ̀yá àní orúkọ Jésù Kristi. Àní ìṣeré ayọ̀, ọ̀yá àní kó tó mọ̀ pọ̀ fún mi láti mọ̀ sí gbogbo. Àní kí mo tún mọ̀ pọ̀ sí ní ìṣeré ayọ̀ àti wá lọ sẹ́. Ọ̀yá àní kí mo mọ̀ pọ̀ sí ní ìṣeré ayọ̀ àti wá lọ sẹ́. Ọ̀yá ìṣe ayọ̀ kó tó mọ̀ sí ìṣeré àti wá lọ. Àní ìṣeré ayọ̀, ọ̀yá kó tó mọ̀ sí ìṣeré àti wá lọ. Àní ìjọ gbogbo ọ̀yá kọ́ àyọkọ́ wáyé pọ̀ lọ́wọ́ àti wá lọ. Àní ògo ọbẹ̀ akébìlì kúrò gbìyànjú ògo àti wá lọ. Ọ̀yá owó rere ògo tó ga jù, ọ̀yá kó bọ̀ wọ́n tẹ̀mí àti wá lọ. Owó rere ògo tó ga jù, ọ̀yá kó tó wọ́n tẹ̀mí àti wá lọ. Bàbá, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ, ọ̀yá kún fún agbára, ọ̀yá kún fún ẹ̀mọ́ rẹ. Ayé mi á bẹ̀rẹ̀ pọ̀ ní ògo tó àti wá lọ. Ayé bẹ̀rẹ̀ sí gbẹ̀rẹ̀ ní ògo àti wá lọ. Ayé bẹ̀rẹ̀ sí pọ̀ ní àṣírí ẹ̀ orí wájú àti wá pátá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá bá kún fún agbára àti ẹ̀mọ́ rẹ. Ilé mi bàtà gbẹ́rẹ́ dà. Àyà ní orúkọ Jésù Kristi. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Ayérayé, kún mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Àtúbọ̀ sọ bí di àpáta ìdìgbòlù, iná àtàràjò nínú rẹ̀ pátápátá, láti mọ kọlù, láti mọ lòlù, àní láti mọ jóru tíru tíru. Èké tó bá kọlù kó mọ fọ́ tútù láì ní àṣẹ kankan. Gbogbo tí ṣe ìjọba Sátánì àtàrí kérékéré, ègún, èpè àti májẹ̀mú ràn gbogbo. Wo àwọn àdúrà wọ̀nyí, èmi ni kọ́ mọ gbà fún jù, nítorí pé èmi ni mo nílò rẹ̀ jù. Mo kíyèsí pé ìwọ ò nílò rẹ̀ lọ títí. So tí tèmi bá ti wá pé, tí èmi bá ti gbà tán pátápátá, àwọn àtúnjọ mọ́ gbà papọ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, àkọ́tún agbára sí náà ìmọ̀ rẹ̀ dà. Oya, àpọ̀ gbé wọ̀ mí náà tuntun ju àti wá lọ. Wá sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàjù nínú ẹ̀ pátá ju àti wá lọ nínú rẹ̀. Láti mọ kọlù, àti láti mọ lò, láti mọ jóru tíru tíru. Gbogbo tí ṣèjọba Sátánì ní gbogbo ọ̀dọ̀ mi, níbi gbogbo yóò kí ni wà nínú àjò gbogbo tí yóò kí ni mọ́ rìn. Àní nínú ọ̀nà jíjẹ nítòsí ni wọ́n lè wà ní, àní kí wọ́n kọ́ mọ́ di kọlù fún mi, kó sì mọ́ di jóru tíru tíru. Èyíkéyìí tó bá kọlù mi kọ́ mọ́ fọ́ tútù láì ní àtúnṣe, kó mi fún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀. Ìwọ Ọlọ́run àpáta ayérayé, iná àtàrà tó lọ́rùn, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, agbára àti dẹ́mi mímọ́ mo béèrè fún agbára mi lódìdí. Èyí dẹ́mi mímọ́ àti agbára mo béèrè fún agbára mi lódìdí. Àjọ ya kún mi fún agbára, ya kún fún ẹ̀mí mímọ́ rẹ̀ sẹ́. Àyè tuntun àti ẹ̀wà lọ nínú rẹ̀, ya sọ mi di àpáta ìdìgbòlù. Ìwọ di àpáta ayérayé ni tẹ́ pé kí bá kọlu afọ́tún ẹ̀, kí ètò ọba ti kọlu lòlòlò. Ẹ̀yà nínú rẹ̀ sọ mi di àpáta ìdìgbòlù ẹ̀ pátá àti wà lọ. Olúwa, àyè sọ mi di iná àti àjò lọ́rọ̀ àti wà lọ. Nítorí pé ìwọ ni iná àti àjò lọ́rọ̀ ètí ṣáájú àwọn èèyàn fẹ́ rẹ lọ. Àyè láti mọ palẹ̀ gbogbo tí sọ̀tà mọ́ kó lọ́jọ́ wọn, kó lọ́jọ́ ọ̀dọ̀ wọn ṣáájú wọn. Olúwa, kún mi fún lẹ́yìn bàtà agbára rẹ sẹ́. Sọ mi di iná àti àjò lọ́rọ̀ pátá àti wà lọ. Sọ mi di àpáta ìdìgbòlù nínú rẹ̀ àti wà lọ. Ọ̀yá, àyè láti mọ kọlù, àyè láti mọ lọ́lọ́lọ́, àyè láti mọ ojú wọn bàtà, àyè gbogbo tí ṣe tẹ́lẹ̀ tàbí kérékéré, gbogbo tí ṣe ègún, èpè àti májẹ̀mú gbogbo pátá, gbogbo tí ṣe ogun ẹ̀jẹ̀, ogun lápátá gbogbo, àyè tí àwùjọ, tí agbègbè, tí ọ̀rẹ́, tí ẹbí, tara, tòjúlùmọ̀, àti ọba tí ilé ìyá, àyè yóò kó òkú jẹ. Ìjẹ́ pé èké tó bá kọlù mi, àmọ́ fọ́ tuntun láì ní àtúnṣe kankan. Bàbá, kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, èyí ní àtàjò nínú rẹ̀ pátá, sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀, èyí ní àtàjò nínú rẹ̀ pátá ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Èyí ní àtàgbà tí lẹ́yìn mọ̀ béèrè fún bàbá ní orúkọ Jésù, yà gbé òun lódìdí. Èyí ní àtàgbà tí lẹ́yìn mọ̀ béèrè fún ní àkóso àti wá lọ, yà gbé òun lódìdí. Ọ̀yà nínú rẹ̀ sọ mi di àpáta ìdìbò nínú rẹ̀ sẹ́, àsọ mi di àtàjò nínú rẹ̀ pátá, àyè láti mọ kọ, láti mọ, láti mọ jòrò jòrò, gbogbo ìsìtẹ́ náà tàbí kéré-kéré, àyè láti kó, láti mọ ọ̀run wọn tó tó sẹ́, àyè níbi yóò kó lọ, àyè lórí àjò gbogbo lójú ọ̀nà gbogbo ní gbogbo tí ẹsẹ̀ bá tẹsẹ̀, àyè sọ mi di àpáta láti mọ kọ, láti mọ ọ̀run, láti mọ jòrò jòrò, tí wàá bá tó fi lọ́nà. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mò ń fẹ́ agbára àti ní ẹ̀mí mímọ́ rẹ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Olúwa gbé wọ̀ mí. Ìwọ lọlọ́run ẹ̀rù tó gbé gbogbo tí ń ṣe ẹ̀rù mi. Ìwọ lọlọ́run jìnnìjìnnì tó gbé gbogbo tí ń ṣe jìnnìjìnnì mi. Àkọ́ àní Ẹ bẹ́ẹ̀ ti pé àwọn òkè láfò bí àgbò, àwọn òkè kékeré wẹ̀wẹ̀ bí ọ̀dọ́ àgùntàn. Òkun sá sẹ́yìn, Jọ́dánì padà sẹ́yìn nítorí ẹ̀rù rẹ ti tóbi tó, ẹ̀rù rẹ ti pọ̀ jọjọ. Olúwa, ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì, kọ́ mi fún agbára àti náà ìmọ̀ rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnìjìnnì náà pàpàtà fún gbogbo àwọn ẹni bí àti ẹnìkan ènìyàn. Àní ẹnikẹ́ni ò tún gbọdọ̀ ṣí tí ọmọ jẹ́ ìyọlọ́nà àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdìrà àbí àtakò fún mi. Èké ìtọ́ bá dán wò, àtàntàn nìkan mọ̀ tán-tán. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé o, agbára ọ̀tun, ìdẹ́ mímọ́ ọ̀rọ̀ ọ̀tun jẹ́ àti gbogbo agbóhùn Olúwa. Olúwa túbọ̀ kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, wá túbọ̀ kún mi fún agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ẹ̀rù, àní jìnnìjìnnì náà, ètò ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní sọ mí di ẹ̀rù ńlá àti jìnnì náà padà tẹ̀wá lọ. Àní sọ mí di ẹ̀rù ńlá àti jìnnì padà tẹ̀wá lọ. Bàbá, àní fún gbogbo àwọn ẹni bẹ́ẹ̀ gbogbo ló bá dà gbogbo. Àní orúkọ tó sọ mí di ẹ̀rù ńlá àti jìnnì padà tẹ̀wá lọ. Ìjẹ́ pé àní kì yóò tún ṣẹ́ ẹnìkan àbí ohun kan àbí agbára àbí ìjọba kan. Àní tó tó bẹ́ẹ̀, àní tó sì lè yọ mí lẹ́nu, àbí ní mẹ́rin àbí tèmi lẹ́nu, àbí takò mí mọ́. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dánwò, àdàntà ni yóò dán tán sẹ́. Àní yóò bá lọ ní orúkọ Jésù. Bá kún mi fún lẹ́yìn àtàgbára rẹ̀. Ẹ̀yà sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà náà padà lónìí pátá. Ẹ̀yà kún sọ mí di ẹ̀rù láti jìnnà padà lọ. Àní àti èmi àti olówó tún ṣe tèmi. Àní ohunkóhun àtàgbára kàbí ìjọba kan àbí ẹnikẹ́ni yóò kó tó bọ̀rọ̀ ní apá àtàkùn tó bọ̀rọ̀ sí láti yọ ọmọ nìkan láti yọ alẹ́ dùn mọ́. Àní orúkọ Jésù Kristi. Àní èyíkéyìí tó bá dánwò, èyí tó bá dánwò, àdàntàn ni yóò mọ̀ dandan sẹ́. Olúwa bàbá mi, àní sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà náà padà tó lọ. Ìwọ Ọlọ́run ẹ̀rù àti jìnnìjìnnì náà, àní tí ẹ̀rù ẹ̀ pọ̀ jọjọ tó bẹ̀ níbi wípé àní àwọn òkè láfò bí àgbà, àwọn òkè wẹ́wẹ́ bí ọ̀dọ́ àgùntàn, bẹ́ẹ̀ ni àní Jọ́dánì lọ sá òkun padà sẹ́yìn nítorí ẹ̀rù rẹ tóbi tó sì ti pọ̀ tó. Bàbá, àní orúkọ Jésù nínú ẹ̀ sọ mí di ẹ̀rù ńlá àti jìnnà padà tó lọ. Ìjẹ́ pé gbogbo ibi kíbi tí wọ́n bá wà, àní gbogbo tí wọ́n kọ́ àjọpọ̀ níbi nípa tèmi sẹ́, àní Olúwa, àní sẹ́ jìnnìjìnnì àmọ́ bò wọ́n mọ́lẹ̀, àní kú òjijì àmọ́ gbé wọn mẹ́, ìparun òjijì ọmọ jẹ́ tiwọn nípa ìmọ̀ àti tiwọn àti àwọn àtìlẹ́ wọn. Olúwa, àti èmi àti owó ṣe tèmi, àní ohunkóhun àbẹ́nikẹ́ni àkọ́kọ́ àkọ́tún mọ̀ sí láti mọ̀ jẹ́ ẹnikẹ́ni wà lẹ́nu mọ́. Èké tó bá dánwò sẹ́, àní ọ̀rọ̀ rẹ yóò wá sí mi ṣe náà yẹ, àní pé pàdé kó wọn mọ́ pa lójijì, àní wà wọ́n mọ̀ jẹ́ wọn sì mọ̀ jẹ́ náà jẹ́ ọ̀run. Olúwa sọ mi jẹ́ Olúwa àti jìnnà nípa pàtàkì
Ńlá rẹ, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Ọlọ́run togotogo ló dá mi. Ọ̀rẹ́ sì ní pé kí n mọ̀ pọ̀ ní ògo, kí n mọ̀ bí sí, kí n sì mọ̀ rẹ̀ sí ní ohun rere. Ọ̀rẹ́ ní pé ìbùkún ni fún mi nígbà tí wọ́n bá nígbà tí wọ́n bá jáde àti fún gbogbo tí wọ́n bá ṣe nílùú lóko lódo. Olúwa, agbára rẹ̀ dà, iná ẹ̀mí mímọ́ rẹ̀ dà, èyí tí yòó wàá túbọ̀ gbé wọ̀ mí jàtí wá lọ, wàá túbọ̀ kọ́ mi fún lẹ́mìí àtàgbára jàtí wá lọ. Ìkórè ayọ̀ tó ga tuntun jọ tó lẹ́gbẹ́ tó dídí wọn, yá kí n bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn. Ìkórè ayọ̀ tó pọ̀ tó ga jọ tó lẹ́gbẹ́ tó dídí wọn, ìtókùn fún ọ̀pọ̀lọpọ̀ ògo, ọlá, ẹwà tí àti gbéga ṣerú àṣírí rere tó bẹ́ẹ̀ táyọ̀ kò ní sí láti gbà ọ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí di kíkó fún báyìí ní gbogbo ọ̀nà, débi pé àmọ́yé gbà àwọn ènìyàn gba àwọn ènìyàn, àní wọ́n mọ̀ jẹ nínú rẹ̀, àní tó àìsẹ́ kò yóò tún mọ̀ tọ̀sán ayé wọn sì mọ̀ gbà yí padà sí wọn lọ́wọ́, wọ́n sì mọ̀ yí padà sí wọn lọ́wọ́ láti mọ̀ èèyàn láti mọ̀ gbórúkọ rẹ̀ ga. Òtọ́ ẹgbẹ́ ògo tẹ́nikẹ́ni òdúró nínú rẹ̀ mi fún èmi lọ́pọ̀lọpọ̀ yọmọdé ló fún mi, orí tẹ́nikẹ́ni ògbéṣe nínú mi fún èmi lọ́pọ̀lọpọ̀ yọmọdé gbígbé ṣe. Bàbá, kọ́ mi fún nẹ́mi mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára ọ̀tun, èyí dẹ̀bi mímọ́ ọ̀tun, àyẹ̀tọ̀ tí wàá ní mo bẹ̀rẹ̀ agbóhùn lódìdí. Wọ́n ń tẹnu mọ́ Ọlọ́run ayérayé, èmi ó sì tún mọ̀ béèrè fún àkọ́tún agbára láì sinmi àti láṣàlẹ̀ tó pé kí ni èmi ò tí ì yó àní fún agbára àti dẹ̀bi mímọ́ rẹ sẹ́, àní èmi ò tí ì yó bámbám àní fún agbára àti ẹ̀mọ́ rẹ, àní mo fẹ́ yó bámbám àní fún agbára ẹ̀mọ́ rẹ sẹ́. Olúwa kọ́ mi fún agbára, ọ̀yà kún fún ẹ̀mí mọ́ rẹ, ọ̀yà kún fún agbára, ọ̀yà kún fún ẹ̀mọ́ rẹ lọ́ọ̀tún, ọ̀yà kún fún agbára àti ẹ̀mí mọ́ rẹ. Olúwa, àní ọ̀rọ̀ rẹ kọ́ wá sí mi ṣẹ̀dá ayé mi sẹ́, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní tó àìsàn pàdé àkọsẹ̀ tó bẹ́ẹ̀ tí kò sẹ́yìn láti gbà, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti gbéga ìṣòro rẹ wá gbogbo. Olúwa, àní kébẹ̀rẹ̀ kì í ṣùkọ́ báyìí, àní àìtọ́ ìṣẹ̀lẹ̀ rẹ kò sẹ́, àìtọ́ bẹ̀rẹ̀ kò sẹ́ gbà, orí akéwì sí ní kó wọn. Bàbá, ètò pé ọ̀rọ̀ rẹ pé ìbùkún ni fún nígbà tí wọ́n jáde, ìbùkún ni fún gbogbo ṣe tèmi bàbá lóko nílùú lódò, oníbùkún ni fún mi sẹ́. Olúwa, àní ọ̀rẹ́ pé wọ́n dàbí tòkòtò, àní kébì kí n mọ̀ pọ̀ sí kí n mọ̀ bẹ̀rẹ̀ sí nínú ògo, àní gbogbo ọjọ́ ayé mi. Òtò pé mi sáà ní àní wọ́n láti rẹ padà ní ẹ̀kọ́ àní tó sọ mí dájú ogún rẹ sẹ́, àní àtàjogún rẹ pẹ̀lú nípa Jésù rẹ sẹ́. Bàbá, àní akúnfàgbà tẹ́ ìmọ̀ rẹ, àní kóòrè àyè lọ́pọ̀lọpọ̀, àní orúkọ Jésù kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó, àní kóòrè lọ́pọ̀lọpọ̀, àyà kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó, ní àní tó àìsàn pàdé àkọ́yà kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó. Orí akúnfàgbà rẹ, orí akúnfẹ́ ìmọ̀ rẹ, orí akúnfàgbà rẹ, orí akúnfẹ́ ìmọ̀ rẹ, àní gbogbo ọ̀nà, àní kóòrè ayọ̀ èyí tó fún ògo ọlá àti àtagbára rẹ, àní tó àti wọ́n kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó báyìí, àní kẹ́ bẹ̀rẹ̀ sí ní kó ní gbogbo ọ̀nà, àní tó bẹ̀ já kò sí àti wọ́n yakúnfàgbà ìmọ̀ rẹ, yakúnfàgbà ìmọ̀ rẹ, yakúnfàgbà ìdẹ́ mẹ́ta bá mọ́ obìnrin bàbá kí wọ́n.
Béèrè fún Olúwa gbé wọ̀ mí.
A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo tí ń ṣe ògo mi láìkú ẹyọ kan, mo fẹ́ gbà padà tẹ̀létẹ̀lé. Gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú ni, ìtí sára àwọn ogún mi ni, gbogbo ẹ̀ mo fẹ́ gbà padà tẹ̀létẹ̀lé. Gbogbo tí ń ṣe ohun rere tá a ti jí lọ nínú ayé mi pátápátá, èyí tó ti bọ́ sọ nínú ayé mi pátápátá, àbí èyí tí a ti fi ìyànjẹ gbẹ́sẹ̀ lé, tí a ti fi èrò gbà lọ́wọ́ mi, tá a gbẹ́sẹ̀ lé, tá a jókòó lé, tá a gbọ́ wọlé lórí tẹ̀létẹ̀lé, bàbá, mo fẹ́ gbà gbogbo ẹ̀ padà. Ọmọ pé ó ti pẹ́ tó ti wà níbẹ̀, gbogbo àkókò tó ti wà níbẹ̀ yẹn, ó ti ní àwọn èrè tó yẹ kí n máa jẹ lórí wọn tó yẹ pé wá wà níkàáwọ́ mi. Olúwa, àní mo fẹ́ gbàgbọ́ ẹ̀ tẹ̀létẹ̀lé, kọ́ mi fún àkọ́tún agbára àti lẹ́mìí mímọ́ rẹ. Gbogbo ohun tó gbé, gbogbo tó wà nídìí wípé àní kí àwọn ògo yẹn kọ́ á, kí wọ́n gbẹ̀sẹ̀ lé, kí wọ́n gbọ́ wọlé, kí wọ́n gbé, kí wọ́n jókòó lé ní, kó gbiná dànù. Ọ̀yà, gbogbo ẹ̀ kó dìgbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Kọ́ mi fún agbára àti ẹ̀mọ̀rẹ́. Gbogbo ẹni tó ń dọ́ta kọ́ àwọn ni kó gbiná dànù, àní gbogbo ẹ̀ kó sì dìgbà fún mi tẹ̀lé-tẹ̀lé. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Agbára àti náà mímọ́ rẹ mo bèrè fún agbára olódìdí. Ọ̀tún agbára àti náà mímọ́ rẹ mo bèrè fún agbára olódìdí. Àkọ́tún agbára àti náà mímọ́ rẹ mo bèrè fún agbára olódìdí. Ọlọ́run, àní gbogbo ògo mi, àti tí wọ́n dá mọ́ mi, àní gbogbo rere èyí tí a ti jọ láyé mi, àní gbogbo tí sọ ògo mi, àní tó ti gbọ́ lọ́dọ̀ tó sọ mi, àní gbogbo tí sọ àwọn rẹ ìṣáájú ìta àwọn ògo mi ni, àní gbogbo tí àwọn tó ta gbẹ́sẹ̀ lé, èyí tá gbọ́wọ́ lé, èyí tá jókòó lé lórí ni, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ gbogbo ẹ̀ mo fẹ́ gbà padà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, àní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mo fẹ́ gbà gbogbo ẹ̀ padà. Olúwa, àní mo ṣe kó yá kọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ó yá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ó yá kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ó yá gbogbo ọwọ́ àti gbogbo agbára, gbogbo àṣẹ, gbogbo ohun, gbogbo ìgbìmọ̀ àti gbogbo àhámọ́ èyí tó gbẹ́sẹ̀ ní àwọn ẹ̀tọ́ àti pé mi, ògo mi àti rẹ àti gbogbo àwọn ọ̀rẹ́ ṣáájú rẹ, ìṣe àwọn ògo mi, àní orúkọ Jésù, ẹ̀yà kó gbiná dànù báyìí, ẹ̀yà gbogbo ẹ̀ àìkójú gbà fún tèrè tèrè, àìgbogbo ẹ̀ kójú gbà fún tèrè tèrè, àìkó sì mọ̀ jílò fún mi nínú ayọ̀, àlàáfíà àti ìbùkún àti ìgbà ìṣòro ògo àti ẹ̀mí gígùn. Olúwa, àìkọ́ mi fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ sẹ́, ẹ̀yà kún fún agbára àti ẹ̀mí mímọ́ rẹ, ẹ̀yà ìdẹ́ ìmọ̀ta mọ̀ mi fún agbára òun àti gbogbo tí ṣe ògo mi, àti gbogbo tí ṣe ògo àwọn ọ̀rẹ́ ìgbàanì tí ṣe àwọn ògo mi ni, gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti pé mi àti ayé ìwà gbogbo pátá ni, èyí tí a ti gbà sọ lómi lọ́wọ́, èyí tó ti bọ́ sọ lómi lọ́wọ́ ni, èyí tí a ti fi èrú bá mi lọ́wọ́ ni, èyí tí a ti gbẹ́sẹ̀ lé ni, èyí tí a ti yọ mi láti gbẹ́sẹ̀ lórí àti jókòó lórí ni, àti gbogbo ẹ̀kọ́ tá àti orúkọ Jésù rẹ̀ àkójúgbà fún mi tètè, gbogbo ọwọ́, gbogbo ẹ̀ṣẹ̀, gbogbo òjì, gbogbo owó yòókù tá a láti fi àwọn láti fi jẹ́ wọn lọ́wọ́, láti fi jẹ́ wọn lọ́wọ́ tèmi lọ́wọ́, àkó gbiná dàbí orúkọ Jésù. Àìláì kọ́ ẹyọkọ àkójúgbà fún mi tètè, àti gbogbo tí ṣògo mi, àti ògo àwọn ọ̀rẹ́ àti tí okó mi ni, gbogbo tí ṣe àwọn ẹ̀tọ́ àti pé gbogbo ni, àyè tẹ̀lé tẹ̀lé kójúgbà fún kó sì mọ̀ tẹ̀mí lọ́wọ́ sẹ́, àyè kójúgbà fún láì kọ́ ẹyọkọ, àyè tẹ̀lé gbogbo kójúgbà fún láì kójúgbà tí ó di fún mi, kó di lóòfin pátá nínú ayọ̀ rẹ, nínú àlàáfíà, nínú ìfọ̀kànbalẹ̀, nínú ìdùnnú, ẹ̀mí gígùn, pẹ̀lú ọ̀rọ̀ wájà àtìlẹ́yìn rẹ sẹ́. Bàbá, gbogbo ojú bó ti fojú sọ̀rọ̀ àjọ àfojúsùn lọ, ó yá kún bàbá àtìlẹ́yìn mọ́ rẹ, ó yá kún bàbá àtìlẹ́yìn mímọ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, agbára rẹ ni tí mo wọnú ògo, agbára rẹ ni tí mo bẹ̀rẹ̀ sí rógo lò, agbára rẹ ni tí mo bẹ̀rẹ̀ sí ṣe rere, agbára rẹ ni tí kò ṣe ohunkóhun kan tó tún lè dí mi lọ́wọ́ láti mọ ṣe rere, láti mọ pọ̀ sínú ògo, láti mọ tinú ògo bọ́nú ògo. Èyí ni mo ṣe ń tẹnu mọ́, mo ṣe ké Olúwa túbọ̀ dìde lórí ọ̀rọ̀ ayé mi, jẹ́ kọ́ra ayé mi kó túbọ̀ kọ́ lájọ tí wọ́n lọ yá wàá túbọ̀ bọ́ ṣe mí lógo ju tàtí wá lọ, wàá bùkún ayé mi tàtí wá lọ. Ohun rere ayọ̀ tí ọkàn mi ń gbògbẹ fún ni ní kámọ́kóbó, Olúwa, jẹ́ kó tètè bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Gbogbo tó bá yẹ kó kúrò lójú ọ̀nà, bẹ̀rẹ̀ sí palẹ̀ mọ́ kúrò lójú ọ̀nà, kó sì bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, bàbá ọmọ ẹ̀mí mẹ́ta lọ́kan, agbára rẹ ni àní tí wọ́n gbọ́ tèmi, tí wọ́n sì gbà mí, àní agbára rẹ ni àní tí gbogbo rẹ̀ kò ògo rẹ̀ kò ṣe gbogbo ṣe fún mi. Agbára rẹ ni tí mo wọ orí ògo lọ, agbára rẹ ni tí mo bẹ̀rẹ̀ sí lógo lọ, agbára rẹ ni tí mo bẹ̀rẹ̀ sí gbó rere ṣe, èyí tí kò sí ìgbà jìnnà fún mi mọ́kà àdá tí mo rógo láti mọ gbó rere ṣe, àdá tí mo wọ orí ògo tún lójoojúmọ́. Olúwa, àní tí mo ṣe ń tẹnu mọ́, bàbá ọmọ ẹ̀mí mímọ́, Olúwa tó àdìjẹ lọ́rọ̀ ayé mi, jọ́pọ̀ ayé mi kó túbọ̀ kọ́ra àyè tó àti wọn ayé àtúbọ̀ dìde fún ìrànlọ́wọ́ mi, àtúbọ̀ gbé òdìrànlọ́wọ́ ìdè fún mi, àtúbọ̀ dìde fún ìrànlọ́wọ́ mi, àtúbọ̀ gbé ìrànlọ́wọ́ fún mi orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo ilẹ̀kùn ògo tó ọ̀yá wá ṣe fún ọ bàtà, àní gbogbo ẹ̀kọ́ tó ọ̀yá wá ṣe fún ọ bàtà, àní ìgbéga ẹ̀kọ́ tó bọ̀ jẹ́ tèmi lọ, àní yóò ògo ọ̀yá wá túbọ̀ mọ̀ pọ̀jù àti wọn lọ, àní kí wọ́n túbọ̀ túbọ̀ bọ́ọ̀lù ògo ṣùgbọ́n àti wọn lọ sẹ́, àní kí wọ́n túbọ̀ gbilẹ̀ sí nínú àṣírí owó rere bàbá gbogbo, àní ìgbéga yọ̀ ọ̀yá kó túbọ̀ jẹ́ tèmi jẹ́ tèmi lọ. Bàbá, Ní orúkọ Jésù Kristi, lórí ọ̀rọ̀ ayé mi, ọ̀yà mi la pápátá lórí tẹ̀mí mọ̀ rẹ sẹ́, àìlórí ayé pátá ẹ̀yà gbogbo ọ̀rọ̀ mi lórí tẹ̀mí mọ̀ rẹ sẹ́, àìlórí tẹ̀mí mọ̀ rẹ lórí àdìjẹ lórí ayé mi sẹ́, ọ̀yà àtúbọ̀ ṣílẹ̀kùn ògo ẹ̀ fún ẹ, àìlẹ́kùn ògo ya kó tó bọ̀ ṣí fún bá tó lọ, àìní àwọn ilẹ̀kùn ògo tuntun mìíràn ya kó tó bọ̀ ṣí fún bá tó tó lọ́nà, àìní ìrìn àyè kó tó bọ̀ gbà mí ju àtìwọ́n láti mọ gbóòrò lóṣù àtiwọ́n lọ, àìní láti ju àtiwọ́n àyè kó tó bọ̀ gbà mí láti mọ gbilẹ̀ nínú ògo àtiwọ́n lọ, láti mọ ológo àtiwọ́n lọ, òrèrè tẹ́lẹ̀ ló gbé ṣe nínú rẹ̀ mi sẹ́, àìní kọjá ọgbà àti màtò yọ ọ̀dà gbogbo, àìní kọjá ọgbà àti màtò àti ojú rẹ̀ mi sẹ́, àìní pé mẹ̀sì gbé òrèrè náà ṣiṣẹ́, àìní ọ̀pọ̀lọpọ̀, àìní ẹ̀rí àyè ògo mi kó túbọ̀ gbilẹ̀ ju ṣe, kó túbọ̀ lágbára ju kó túbọ̀ lógo ju ṣe lọ, bẹ́ẹ̀ gẹ́gẹ́ àìní àyè kó túbọ̀ gbà láti mọ ológo bó ṣe lógo lọ tí wọ́n bá tó lọ, Olúwa àti lórí ayé mi sẹ́, ẹ kó láti kó láti mọ ṣiṣẹ́ rẹ̀ láti dárí sọ̀rọ̀ àti
Ọ̀rọ̀ ayé mi, bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, yà wá túbọ̀ dìde nítorí ọ̀rọ̀ ayé mi, wá túbọ̀ mi ọ̀run àti ayé àti ohun gbogbo tó bá yẹ kó jẹ́ mímì nítorí ọ̀rọ̀ ayé mi. Àwọn ilẹ̀kùn ògo tuntun mìíràn tó ga tó tayọ kó túbọ̀ ṣí fún mi ju àti wá lọ. Àyè kó túbọ̀ gbà mí ju àti wá lọ láti mọ ṣàṣeyọrí ayọ̀ ohun rere gbogbo ìtọ́kọjá ọjọ́ orí mi àti ìmọ̀ àti òye mi àti ti ẹ̀dá alààyè gbogbo tí wọ́n Ọlọ́run dá. Àní àyè kó túbọ̀ gbà mí ju tàti wá lọ, ìyẹn pé ògo kó túbọ̀ kí túbọ̀ rógòlò pátápátá ju ti àtẹ̀yìnwá lọ, ju ọgbà àti màtí mi lọ, ìtẹ́ pé àyè yóò kọjá òye àti ọgbà ẹ̀dá alààyè gbogbo. Ọlọ́run túbọ̀ dìde nítorí ayé mi, àti túbọ̀ mi ọ̀run àti gbogbo pátápátá tó bá yẹ láti mi nítorí ọ̀rọ̀ ayé mi, kí ilẹ̀kùn ògo tuntun kó tó wọ́n ṣí fún mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run, èmi ké, èmi gbóhùn sókè sí ìwọ Ọlọ́run àlàyé gẹ́gẹ́ bọ́ ọ̀rọ̀ rẹ̀ pé àìkẹ́ mi kì í ké, àní ìwọ yóò sì gbọ́ tèmi. Bàbá, àní orúkọ Jésù, lọ́rọ̀ ayé mi, ọ̀yà àní dìde, àní lọ́rọ̀ ayé mi, ọ̀yà túbọ̀ mi rà rẹ̀, àní lọ́rọ̀ ayé mi, ọ̀yà wá mi ọ̀run àti ayé àti ohun gbogbo pátápátá àìtọ́ba yẹ kó jẹ́ mímì sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo àwọn ilẹ̀kùn ògo tuntun, ọ̀yà kó ṣí fún wa pátá, àní gbogbo àwọn ilẹ̀kùn ògo tuntun, ọ̀yà kó bẹ̀ sí ní ṣí fún wa pátá, àní gbogbo àwọn ilẹ̀kùn ògo pátá, àní kó bẹ̀ sí fún wa pátá, ọ̀yà àní àyè ọ̀yà kó túbọ̀ gbà mí ju àtẹ̀wá lọ, àní nínú ṣíṣàṣeyọrí ayọ̀ tó gò tó ga tó tóbi jùlọ, àní kí àyè kó túbọ̀ gbà mí nígbà wọn àti wọn ju àtẹ̀wá lọ, àní kí ẹ̀yọ̀ yóò túbọ̀ rógòlò tó sí rógò lọ tán, àní orúkọ Jésù, àní kó túbọ̀ gbà àtẹ̀wá lọ, ẹ̀rí ayọ̀ mi kó túbọ̀ lógo ju àtẹ̀wá lọ sí, àní ìgbà yẹn kó túbọ̀ wọ́n fọ̀ nínú ògo tó sí ògo lọ, ògo ayé mi kó túbọ̀ wọ́n búyọ̀ tó ṣe búyọ̀ sẹ́, ògo ayé mi kó túbọ̀ rà bó ṣe lọ lọ́sẹ̀. Bàbá, àní mi ọ̀run àti ayé rẹ̀ àti gbogbo agbára tó fi jọ́ lọ́run rẹ̀, àní mi gbogbo pátá tó bá yẹ kọjá mímí rẹ̀, àní torí ọ̀rọ̀ ayé mi, gbogbo ilẹ̀kùn ògo pátápátá, ẹ̀yà kó túbọ̀ mọ́ ṣí fún mi ní ọ̀tún bó ṣe ń ṣí lọ, àní gbéga ayọ̀ kó túbọ̀ jẹ́ tèmi ṣe tèmi lọ, àní eré ayọ̀ kó túbọ̀ tó bá jọ ìtìwá lọ, ọ̀yà ní orúkọ Jésù Kristi, ọ̀yà àní ayọ̀ kó túbọ̀ gbà mí láti mọ̀ ṣe bó ṣe lọ, àní ayọ̀ kó túbọ̀ gbà mí láti mọ̀ lóko bó ṣe lọ, ògo àní tó ga tó tóbi tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tó lọ, àní kébì kébì sí nínú wọn lọ́sẹ̀, àní nínú rẹ̀ bàbá àti nínú ìyá mi, àní ẹbí dára nínú ìjọ àwùjọ lórílẹ̀ gbogbo, ògo tẹ́nikẹ́ni orí lóòrè tẹ́, àní kọ́ bẹ̀ sí dúró fún wa nípa gbàjà ṣe rẹ̀, òun tẹ́nikẹ́ni ògbé ṣe kọ́ bẹ̀ sí dúró fún mi nípa gbàjà ṣe wa lọ, àyè mi kó tó wà kó fìyà ni mo ṣe kó fìyà lọ, bàbá, àní mi rẹ̀, àní mi ọ̀run, àní dìde, àní gbogbo àti ogbó àti ayé àti gbogbo tó wà kọjá mi nítorí ọ̀rọ̀ ayé mi sẹ́, àní àwọn ẹ̀rọ gbogbo orí kọ́ bẹ̀ sí fún wa, àní ẹ̀ṣọ́ kó tó bẹ̀ jẹ́ tèmi ṣe ìgbẹ́ kó tó bẹ̀ jẹ́ tèmi ṣe tèmi lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ti gbọ́ ti tèmi, àdúrà mi ti gbà, èmi wọnú ògo lọ, mo sì bẹ̀ ṣeré, ìdíwọ́, ìdènà àti takò kò ṣe fún mi mọ́. Ẹ gbọ́, àṣẹ ni kì í ṣàbà. Gbogbo agbára, gbogbo ìjọba, gbogbo ọwọ́, gbogbo ẹsẹ̀, gbogbo ìdí, gbogbo ohun, ohunkóhun yòówù kó jẹ́, èmi ò fẹ́ mọ orúkọ yín tẹ ní nǹkan ṣe pẹ̀lú ògo mi, ìṣerere mi, àwọn ẹ̀tọ́ mi àti ire mi gbogbo tá a ti jí lọ, tá a gbé pamọ́, ẹ̀tọ́ hà ní, ẹ gbiná dànù. Mo rán iná àti àrá àti ẹ̀mí mímọ́ rán sí, ẹ gbiná dànù. Gbogbo ògo mi àti ẹ̀tọ́ mi àti ìpín mi àti ire mi, gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀ràn ìṣáájú nínú ìran mi tí ìsara ogún mi ni, mo gbàgbọ́ ẹ̀ padà tẹ̀lé-tẹ̀lé. Ọ̀yá, nínú ògo mo bẹ̀ sí gbẹ̀rẹ̀ fún rere. Ògo tẹ́nìkẹ́ni orí mi àní bẹ̀rẹ̀ sí ní orí tẹ́nìkẹ́ni gbé ṣe nínú mi, mo bẹ̀rẹ̀ sí ní rí gbé ṣe báyìí. Kò tún sí ìdádúró àbí tiwọ́ kan fún mi mọ́ pàápàá, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ sì fìdí rẹ̀ múlẹ̀ fún mi pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, àṣẹ ni omi ọ̀dábà, àìní èmi pàṣẹ mi ọ̀dábà o. Ẹ gbọ́, gbogbo tá a pè ní ọwọ́, gbogbo tá a pè ní ẹsẹ̀, gbogbo tá a pè ní ìdí, ohun ní àṣẹ ni, àní ìfọwọ́sowọ́pọ̀ ni, àní gbogbo tá a pè ní èèkàn ẹ̀wọ̀n, àní gbogbo tá a pè ní sẹ́kẹ̀sẹ̀kẹ̀, gbogbo tá a pè ní àhámọ́, ìfẹ́ morúkọ tẹ̀ jẹ́ ohun gbogbo tó nìkan ṣe, àní pẹ̀lú ògo àti ìdíwọ́ àbí ìdènà fún àwọn ògo mi, àní fún àwọn ògo ìran ọ̀sán àti àwọn ògo mi ni, àní fún gbogbo àwọn ètò àti pé mi ta ti jí lọ ni, àyà ní orúkọ Jésù, iná àti àrá tọ̀run wọn lọ sí yóò, ọ̀yà ẹ̀gbiná dànù, àní ẹ̀gbiná dànù, àní ẹ̀gbiná dànù, àní ẹ̀gbiná dànù, àní ẹ̀gbiná dànù ní orúkọ Jésù Kristi, àní ẹ̀gbiná dànù ní orúkọ Jésù Kristi. Ọ̀yà gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rọ̀ ìṣàjò nínú mi ni, àní gbogbo tí ń ṣe àwọn ètò àti rẹ̀ mi àti bí mi àti ṣe kẹgbẹ́ àmì ṣe mi àti gbogbo gbogbo ni èyí àti gbẹ́jà jókòó àti gbẹ́sẹ̀ tí wọ́n ni, àní mo gbàgbọ́ rẹ̀ padà báyìí, àní mo kó rẹ̀ padà tẹ̀lé tẹ̀lé láìpẹ́ ẹyọ kan, àní mo gbàgbọ́ rẹ̀ padà, àní mo kó rẹ̀ padà tẹ̀lé tẹ̀lé orúkọ Jésù Kristi, nínú ayọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, ẹ̀mí gígùn àti ìtura, àní ọbẹ̀ sì dúró fún pátá, gbogbo lẹ̀kùn ayọ̀, gbogbo lẹ̀kùn ògo, gbogbo lẹ̀kùn ìgbéga, gbogbo lẹ̀kùn àṣírí ayọ̀, gbogbo lẹ̀kùn ìṣeré gbogbo yá, àní ẹ ṣí pátápátá fún mi orúkọ Jésù Kristi, àní ẹ ṣí pátápátá fún mi orúkọ Jésù Kristi, àní ẹ ṣí pátápátá fún mi orúkọ Jésù Kristi, àní tó pé èmi ti gba gbogbo tí ń ṣe ògo mi padà, gbogbo ògo àwọn ọ̀rọ̀ ìṣáájú ìṣàwọn ògo mi ti gba gbogbo padà, gbogbo tí ń ṣe àwọn ẹ̀tọ́ àti pé mi àti ṣeré bá gbogbo rẹ̀, èyí àti tó ti bọ̀ sọ̀rọ̀ lórí pé ní àní mo gba gbogbo padà bá ní orúkọ Jésù Kristi. Ìyá gbogbo lẹ̀kùn ògo, àlẹ̀kùn gbẹ̀yà kò ṣe wọ́n, àní ẹ ṣí pátápátá fún mi orúkọ Jésù Kristi. Ògo tẹ̀kẹ́ lórí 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 mi, àní fún mi àmọ́ bẹ̀rẹ̀ sí lórí lọ́wọ́ yìí, àní fún mi wá bẹ̀rẹ̀ sí dúró báyìí, àní fún mi wá bẹ̀rẹ̀ sí dúró báyìí, àní òrèrè tó ka tuntun tẹ́lẹ̀ kò rò gbèsè ní ọ̀nà sẹ́, àní fún mi wá bẹ̀rẹ̀ sí gbèsè báyìí, ní gbogbo lọ́bẹ̀rẹ̀ sí gbèsè báyìí, àní nínú ọ̀rọ̀ mi wá gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí tayọ, àní nínú ọ̀rọ̀ yóò lè dáwùjọ gbogbo, àní mo bẹ̀rẹ̀ sí tayọ nípa agbára àṣọ àti gbogbo àwọn arákùnrin yòókù mi lọ ní orúkọ Jésù Kristi. Àní mo gba ètò àti ìpadà orúkọ Jésù Kristi, èmi ò sí dádúró mọ́, èmi ò sí tí lọ mọ́ ní orúkọ Jésù, èmi ò sí dádúró, èmi ò sí tí lọ́dọ̀ mọ́ ní orúkọ láti mọ ṣe rere, láti mọ gbìyànjú ògo, láti mọ fọ ní ògo, àní gbogbo àwọn ilẹ̀kùn ògo tuntun yá, àní ẹṣin fún mi ní orúkọ Jésù, àṣẹ mi kì í sábà, àní mo ti mọ pátá nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí wíwà àti sùúrù àti lọ́wọ́ àti lọ́wọ́ rẹ̀, àní mi bẹ̀rẹ̀ sí pọ̀ sínú ògo, mo bẹ̀rẹ̀ sí pọ̀ sínú ọlá, mo bẹ̀rẹ̀ sí pọ̀ sínú oníbòkun àti tóbi àtàgbà Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Lórí àwọn àdúrà tá a fẹ́ gbà yìí, mo gba onímọ̀ràn, mo gbà fúnra rẹ, bọ́ mo gbà fèmí, mo gbà fèmí. Ó rí i pé màá fún ọ lẹ́bùn, màá fún ọ lẹ́bùn tó bá lè gbà fún mi, màá ra bisikì fún ọ, kódà gan màá tún rẹ́ẹ̀bù fún ọ. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ oníròyìn ayọ̀ mi. Àwọn áńgẹ́lì rẹ̀ kan sọ pé kí wọ́n mọ jíṣẹ́ ayọ̀ fún mi, iṣẹ́ tó yẹ kí wọ́n jẹ́ fún ọmọ pé kí wọ́n darí wọn sọ́dọ̀ mi kí wọ́n máa jẹ́ fún mi. Fọkànbalẹ̀, mọ́ wọ̀rí, màá tọ́jú rẹ̀. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, èmi ò dábàá, mo pa láṣẹ ni, ẹ á mọ̀ kàn láti mọ jíṣẹ́ mi fún mi. Bí wọ́n ṣe mọ gba tiẹ̀ ni o, gbogbo àwọn áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ rẹ kí wọ́n mọ wá bẹ̀ mí Sunday, kí wọ́n mọ jíṣẹ́ ayọ̀ tí ṣiṣẹ́ tó yẹ kí wọ́n jẹ́ fún yẹn, kí wọ́n mọ jẹ́ fún mi. Bó ṣe mọ gba tiẹ̀ nìyẹn o, mọ́ jà jà o. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ọ̀yá ẹ bẹ̀rẹ̀ kàn mí láti mọ jẹ́ mi, torí pé Ọlọ́run sá ti gbé yín kalẹ̀ nítorí ti tèmi láti mọ jíṣẹ́ mi fún mi, láti mọ kó gbogbo tí ń ṣe láti rí mi lé mi lọ́wọ́. Ya ògo ayé mi kó tó mọ buyọ tuntun ní ọ̀tún lójoojúmọ́, bí ọjọ́ ṣe ń yọ tuntun lójoojúmọ́, tẹ́nìkan ló lè dá ọjọ́ dúró láti mọ̀ sí farahàn. Ògo ayé mi kó mọ ràn, kó sì mọ mọ́lẹ̀ bí òòrùn ṣe ń ràn lójoojúmọ́, tí kò sẹ́ni tó lè ta wọ́pù tó lè gbé pamọ́ pé kóòrùn kó mọ́ sí ràn, kó mọ́ sí mọ́lẹ̀ fún aráyé rí. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, àní ayé mi kó tó mọ fọ́ togotogo ṣe fọ́ togotogo lọ, èrè ayé mi kó tó bọ̀ lógo ju bó ṣe lógo lọ. Bàbá ohun tó tún wá dàbí rẹ̀, àní gbogbo ohun tí mo nílò láti sọ ọdún ayọ̀, láti yọ ayọ̀ ọdún ayọ̀, ìtì parí ọdún ni o, àti tọdún tuntun ni o, ní àmì tó dá ìṣẹ́kùn náà ní àkọsọ wíyá ẹbẹ̀ sí pèsè ẹbẹ̀ sí kún wá fún báyìí, kọ́ bẹ̀rẹ̀ sí tẹ̀mí láti àkókò yìí lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, gbogbo ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, èmi ọ̀dà bá o, àní mo páyàṣẹ fún yín ni, nítorí pé kí ni Ọlọ́run ti gbé yín kalẹ̀, àní kì í ṣe torí kan méjì, nítorí ti tèmi ni, àní láti mọ jíṣẹ́ àmì fún mi, láti mọ múrò ẹ̀yà wà fún mi sẹ́, láti mọ mú kí ayé mi kó sì mọ pọ̀ sí fún rere. Ọ̀yá àní ẹ̀bẹ̀ sí kí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, àní ẹ̀bẹ̀ kí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́, ọ̀yá ògo ayé mi, ọ̀yá kó túbọ̀ mọ pọ̀ sí bó ṣe pọ̀ lọ, àní bí ọjọ́ ṣe ń yọ tuntun pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, ìtẹ́nikẹ́ni òsì láti dá àdúrà mi láti jí lọ́wọ́, èyí kọ́kọ́ mọ̀ sí ọ̀nà tó sì yọ tògótògó tuntun ni. Ọ̀yá.
Ògo ayé mi akọ́bọ̀yọ kó sì mọ yọ tuntun lójoojúmọ́, àní kó sì mọ gbòòrò sí ọ̀tún lójoojúmọ́, àní kó mọ pọ̀ sí lójoojúmọ́ ọ̀sẹ̀, àní gẹ́gẹ́ bí òun ṣe ń ràn kó láṣẹ tágbọ́n Ọlọ́run àlàyé tẹ́nikẹ́ni òṣì láti dáàbò láti gbé pamọ́ ni. Bẹ́ẹ̀ ni àní ògo ayé mi akọ́bọ̀ mọ́lẹ̀ kó sì mọ ràn kó sì mọ mọ́lẹ̀ sí ọ̀tún lójoojúmọ́, àní ẹnikẹ́ni àgbàgbà kan gbọ́dọ̀ ṣe àní láti dáàbò láti gbé pamọ́ sẹ́fẹ̀ ní orúkọ Jésù Kristi. Ẹgbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi sẹ́, gbogbo ẹ̀yà ń gẹ̀ lórí sẹ́ oníròyìn ayọ̀ mi sẹ́, àní ní orúkọ Jésù náà ti gbé kalẹ̀ nítorí tèmi ni o, láti mọ tí àmì fún ẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún sẹ́, àní ẹ̀rẹ̀ kẹ́mi láti mọ tí àmì fún sẹ́. Òyà àní ayé mi wá kó tó mọ̀ fọ́ ní ògo ṣe fọ́ ní ògo lọ, ayé mi kó tó mọ̀ gbòòrò ní ògo ṣe gbòòrò ní ògo lọ, ayé mi kó tó mọ̀ gbẹ̀rẹ̀ ní ògo ṣe gbòòrò ní ògo lọ, orí àjọ tó lógo tó ga jùlọ, àní kó tó mọ̀ ti gbé ṣe fún mi nínú àjọ àtàbàjọ ògo jẹ lọ, àní orúkọ Jésù rẹ̀ sẹ́, ògo ayé ẹni ayọ̀ mi, àní kó tó mọ̀ mọ̀ ìpìlẹ̀, kó tó mọ̀ ìrí ayé mi, kó tó mọ̀ lógo tí mo ṣe lógo lọ, àní ògo ayé mi kó tó mọ̀ fọ́ bó ṣe fọ́ lọ́sẹ̀ ní orúkọ Jésù obìnrin tó tún nàbí rẹ̀, àní ohun gbogbo tí mo nílò pátápátá, àní láti sọdún ayọ̀, àní ẹ̀kúnrẹ́rẹ́ ní àní tó ní àní sẹ́kùn ní àní ẹ̀kúnrẹ́rẹ́ àṣìlẹ̀, àní ní ọ̀pọ̀lọpọ̀ àti ọkùnrin olè ìparí ọdún ni o, àti ìbẹ̀rẹ̀ ọdún ni o, àní ẹ̀yà bẹ̀tí kí wọ́n lé lọ́ba yìí, àìkọ́ bẹ̀ tẹ̀mí lọ́ba yìí, àní ẹ̀bẹ̀ tí kò wá fún mẹ́rin, àìkọ́ bẹ̀ tẹ̀mí lọ́ba ní orúkọ Jésù mọ́ pàṣẹ mi ọ̀dà lábàá, ẹgbọ́ ọ̀rọ̀ àṣẹ Ọlọ́run lẹ́nu mi sẹ́, gbogbo ẹ̀yà ń tẹ̀lé mi sẹ́, ní ìròyìn ayọ̀ mi sẹ́, àní ẹ̀bẹ̀ tí kò wọ́n lọ́ba, àní ohun gbogbo pátá tí mo nílò, àní ní rere ní ayọ̀ tó ká tó tóbi jùlọ, àní ní àní tó lẹ́sẹ̀ ní àní kọ́sọ̀, àní ẹ̀bẹ̀ tí kò wọ́n fún mi láti sọdún ayọ̀, ayọ̀ ayọ̀ àjọyọ̀ ìparí ọdún ni o, àní àjọyọ̀ ìbẹ̀rẹ̀ ọdún ni o, àní tó àṣẹ ẹ̀bẹ̀ tí kò wọ́n fún mi, ẹ̀bẹ̀ tí kò wọ́n lé lọ́ba yìí, àní ẹ̀bẹ̀ tí kò wọ́n lé lọ́ba yìí, àní ẹ̀bẹ̀ tí kò wọ́n lé lọ́ba yìí, ní orúkọ Jésù, àní ẹ̀bẹ̀ tí kò wọ́n lé lọ́ba yìí, ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo tún rán yín létí lẹ́ẹ̀kan sí wípé ẹni tẹ́ ń ṣe ẹ̀yin lẹ ní, bó lẹ ṣe jẹ́ sí mi ẹ̀yin lẹ ní, ibi tẹ́ wà ẹrù yín lélẹ́yìn, wàhálà yín lélẹ́yìn. Ohun kan ṣoṣo tó kẹ̀mí ni wípé kí ni, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ìwà ìbàjẹ́, ìkà, ìwà búburú ni, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí lórí nǹkan tí ṣe tèmi láti mọ fọ́ togotogo. Ìdábàá mo pàṣẹ ni, mo fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ayé yín, ẹ parun lójijì, ẹ parun lójijì. Àwọn tí wọ́n dán wò níwájú Mósè, ilẹ̀ lanu gbé wọn mì ni o. Fáráò, ẹṣin àtẹlẹsìn àti ológun nínú òkú àwọn parun ni. Gbogbo àwọn àkọ́bí ilẹ̀ Íjíbítì wọ́n lọ sí ni, àti ẹ̀yin àti ilé àti gbogbo agbára yín, ẹni yòówù kò wò kẹyẹ, ẹ parun lójijì. Gbogbo ẹ̀yin tẹ́ sọ pé ẹ kò sí láti jáwọ́, ẹ kò sí láti dẹ̀yìn, ẹ kò sí àti sinmi láti mọ yọ ayé mi lẹ́nu, àbí iṣẹ́ mi, àbí iṣẹ́ mi, àbí iṣẹ́ mi, àbí ohunkóhun kan tí ń ṣe tèmi, nítorí pé nípa ti tèmi àti rà mí padà ní iye kan èyí tí kì í bàjẹ́ bí wúrà àti fàdákà, tí kò lábàlá, tí kò lábàwọ́n, tí ṣẹ̀jẹ̀ Jésù Kristi. Èmi ò sí lẹ́yìn tẹ́jẹ́ mọ́ yọ lẹ́nu mọ́, àbí ohunkóhun kan tí tèmi lẹ́nu mọ́. Ẹ parun lójijì. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi. Ẹni tẹ́ ń ṣe wàhálà yín lélẹ́yìn, ibi tẹ́ wà ẹrù yín lélẹ́yìn, àníbò lẹ ṣe jẹ́ ọ̀rọ̀ yín, ẹ̀yin lẹ ní ọ̀rọ̀ yẹn, ìyẹn ọ̀kàn mi, ṣùgbọ́n òun kan sọ tó kàn mí nìyí o, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi, nítorí pé ẹ kọ̀ láti sinmi lórí ayé mi, nítorí pé ẹ kọ̀ àyìn láti fi ayé mi lọ́rùn àbí iṣẹ́ àbí iṣẹ́ àbí ohunkóhun ṣe tèmi lọ́rùn rẹ̀, àyìn fún ìyára fún ìyára. Mo pàṣẹ nítorí pé ẹ kọ̀ láti ronú padà nínú iṣẹ́ mi ṣíṣe, ó yá ìparun òjijì, ó yá kó jẹ́ tìyín báyìí. Àní mo fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ nínú ayé ní orúkọ Jésù Kristi. Ó yá àti ẹ̀yin àtàgbà àti lẹ́yìn àtọ̀nà gbogbo pátá, ó yá ìparun òjijì, ó yá kó jẹ́ tìyín báyìí. Ikú òjijì, ó yá àìkọ́ bẹ̀ sí gbé yín mi, àìkú láyé. Ikú òjijì, àìkọ́ bẹ̀ sí gbé yín mi kó láyé sẹ́, àìkú òjijì kọ́ bẹ̀ sí gbé yín kó láyé, àìní orúkọ Jésù Kristi. Àní àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín sẹ́, ikú òjijì àkọ́ bẹ̀ sí palẹ̀ mọ́ kó láyé. Ẹni tẹ́ ń ṣe kọ̀ọ̀kan mi, ebi tẹ́ wà kọ̀ọ̀kan mi, ó lè sì jẹ́ kọ̀ọ̀kan mi, wàhálà àti ẹrù yín lélẹ́yìn. Nítorí pé láti kọ̀ tẹ́mi mọ̀ ní, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú ibi, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ nínú iṣẹ́ búburú ni, nítorí pé ẹ kọ̀ láti dẹ́kun iṣẹ́ ibi ni, àní láti mọ ayé mi àbí iṣẹ́ àbí iṣẹ́ àbí ogun sí tèmi lẹ́nu ni. Ọ̀yá àní sẹ́ni orúkọ Jésù Kristi, àní gẹ́gẹ́ bí àwọn ẹṣin àtẹlẹsẹ̀ àti ogun báwo ṣe parun ní òkun pupa ni, ọ̀yá àní ẹ parun lójijì sẹ́, àní ẹ parun òjijì ó jẹ́ tìyín sẹ́. Àní gẹ́gẹ́ bí àwọn tí wọ́n kó àjọ sí Mósè ṣe di ẹni tí ẹ̀sìn gbé wọn mi sẹ́, àti wọ́n parun nínú ìparun nínú nígbà tí ilẹ̀ lanu gbé mi, ọ̀yá àní ẹ parun lórúkọ Jésù, ilẹ̀ lanu ó gbé yín mi, àti ilé àti gbogbo agbára iṣẹ́, ilẹ̀ lanu gbé yín mi padà lórúkọ Jésù Kristi, ilẹ̀ lanu gbé gbogbo mi lórúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ ṣòfò dà lórúkọ Jésù Kristi, ẹ yọrọ dà lórúkọ Jésù Kristi. Ọ̀yá ẹ̀yin tí a rọ, ẹ yà rọ láì kù síbi kankan, ẹ̀yin tí wèrè, ẹ yà wèrè dà láì.
Kò síbi kankan. Ẹ̀yin ti sinmi, ẹ̀yin sinmi dànù orúkọ Jésù láì kankan. Ẹ̀yin tá fọ́jú yá, àní ojú yá àti inú àti ìdá ọ̀yà kọ́ fọ́dà ní orúkọ Jésù láì kò síbi kankan sẹ́. Àní ẹ̀yin tí ó di ahọ́n yín kó gé dànù, kó sì ṣòfò, kó dá láì nípa ní orúkọ Jésù láì kò síbi kankan. Ọ̀yà ní orúkọ Jésù Kristi, àní mo borí yín o. Nítorí pé kíni, àní ti tèmi àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni, àti rà mí padà ní iye kan tí kì í jẹ́ bàjẹ́ bí wúrà àti fàdákà. Bẹ́ẹ̀ ni àní ẹ̀jẹ̀ Jésù Kristi ni àní láti fi wẹ̀ mí aṣọ ọmọ àti àti àjogún Ọlọ́run alààyè. Ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí, ẹni yòówù kò wù kọjá. Ṣùgbọ́n tó bá yẹ kọ́ láti jáwọ́ nínú ibi ṣe láti wọlé, àní ìparun òjijì ọ̀yá kọjá ti báyìí, ìparun òjijì ọ̀yá kọjá ti báyìí, ẹrú rẹ̀ lẹ́sùn fún àwọn àṣẹ ní ìjábà lórúkọ Jésù.
Dànù bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ ní ọ̀tun, fún ìfarahàn rẹ ní ọ̀tun, fún ìṣe alógo ní ọ̀tun nínú ayé mi ní òrèdèrè ní gbogbo ìgbà. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá ọlá àti ìyìn ògo padà sọ́dọ̀ rẹ bàbá. Ayé rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àtòbíṣì gba ọpẹ́ àti ìyìn. Olórí ọ̀fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Èmi àdéhùn bẹ̀rù gba gbogbo ògo, ó yá gba gbogbo ìyìn fún gbogbo ara rere ayọ̀ tó ń ṣe ní ayé mi ní ọ̀tun lójoojúmọ́, fún iṣẹ́ àṣepégbà tó ń ṣe ní ayé mi ní ọ̀tun lójoojúmọ́, àní fún àwọn ẹlẹ́kùn ògo tuntun mìíràn tó tún ṣí fún ayé mi ní ọ̀tun nínú ayé àkókò rẹ̀. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ. Àní tó pé ayé mi tún wọnú ògo tuntun, àwọn ẹlẹ́kùn ògo tuntun tún ṣí fún mi tí gbogbo agbára tó fi jọ́ lọ́run ni. Bẹ́ẹ̀ ni àní ògo tẹ́nìkẹ́ rò nínú ràn mí rí, àní orin tẹ́nìkẹ́ gbé sínú ràn mí, àní tèmi ọbẹ̀ sì dílò fún mi, àní bẹ̀ sì gbé ṣe fún mi tí wàá bá tó fi jọ́ lọ́run ni. Àní gbogbo ẹni tẹ́lẹ̀ pẹ̀lú ayọ̀ lẹ́nu fún ayé bẹ̀ fún sílẹ̀ tàbí tó jọba àkókò sí tèmi, àní gbogbo wọn bá ta, àní wọ́n ti díẹ̀, wọ́n ti kàn gbèjẹ̀gbọ̀n, àní wọ́n ti kàn jẹ̀gbọ̀n. Ògo ní forúkọ rẹ. Bẹ́ẹ̀ ni gbogbo áńgẹ́lì ayọ̀ mi ṣe ayọ̀ mi, àbí wọ́n ti kàn mọ́ ìṣẹ̀ṣẹ̀ mi. Àní ọdún 2024 yẹn, ìtọ́ ìparí rẹ̀ àti ìbẹ̀rẹ̀ ọdún 2025, ayọ̀ àtàlàfíà àní ló fi yàrá rẹ̀. Ilé gbogbo tí mo láti bẹ̀rẹ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ báyìí. Ògo àti ní forúkọ rẹ. Ní àìtọ́ àìsàn àní wọ́n ti bẹ̀rẹ̀ sí pèsè fún mi. O ṣé bàbá ọmọ mi mọ́, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ.
Orúkọ rẹ bàbá.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ajúbà rẹ, aṣẹ́nàbà àwọn ọba, àwa yìn ọ́ lógo nítorí pé ìwọ gbọ́ títí wa. Mo dá gbogbo ògo padà sí ọ̀dọ̀ rẹ ní orúkọ gbogbo àwa tá a wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa àti wọ́n ń wò wá wípé o ṣé fún dára tí wàá bá gba ọpẹ́ àti ìyìn wa. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ayọ̀lá ni fún mi láti sọ fún yín wípé kí ni ẹnikẹ́ni ò tún ṣí láti yọ ẹnikẹ́ni nínú wa lẹ́nu mọ́, láti mọ ṣe rere, láti mọ gbòòrò fún rere. Fún ìdí èyí, ẹ jẹ́ ká jọ jùmọ̀ mọ́ yin Ọlọ́run lógo láì sinmi àti lásàárẹ̀. Bá ti ṣe yín yẹn, ó sì dára fún wa, yóò sì tún máa dára fún wa ní ọ̀tun àti wa lọ. Ògo tẹ́nikẹ́ni òróró nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí di lílò fẹ́ nìkọ̀ọ̀kan wa. Oore tẹ́nikẹ́ni ò gbéṣe nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó bẹ̀rẹ̀ sí di gbéṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ ni ohun gbogbo tẹ́nìkọ̀ọ̀kan wa nínú láti sọdún ayọ̀ àti ìparí ọdún ni àti ìbẹ̀rẹ̀ ọdún ni, ọ̀run ó bẹ̀rẹ̀ sí pèsè rẹ̀ fún wa ní ànító, ní àní àkúnwọ́dà sílẹ̀ lọ́pọ̀lọpọ̀ tó bẹ́ẹ̀ débi pé a tún há fún àwọn mìíràn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àmín, àmín ní orúkọ Jésù Kristi. Nígbà tó lọ ń ṣọ́ lógo tí ń dá ọlọ́lá tí ń ṣe gbogbo rere fún ọ pátá tó ń gbilẹ̀ sí nínú ògo, mọ́ ń gbàgbé o, mọ́ ń gbàgbé wípé olórí burúkú yẹn ń bẹ́lẹ̀ o, ọmọ àlè yẹn ń bẹ́lẹ̀ o, ẹni ìgbèkùn yẹn ń bẹ́lẹ̀ o, ẹni ẹ̀kọ́ yẹn ń bẹ́lẹ̀ o, ìyẹn Sátánì àti àwọn ìjọba àti ẹ̀mí òkùnkùn yẹn. Mọ́ ń gbàgbé, kò sí sinmi kò sáré o, ṣùgbọ́n kíyèsára gbogbo bó ṣe ń ya ayọ̀ rẹ, gbogbo bó ṣe ń dunnú lórí gbogbo oore tọ́lọ̀ ṣe fún ọ, gbogbo bó ṣe ń làkàkà lórí gbogbo ìdojúkọ rẹ yẹn, mọ́ kíyèsára fínífíní dáadáa, torí pé olórí burúkú ọmọ àlẹ́ ní ẹ̀kọ́ ẹni ìgbèkùn yẹn, Sátánì àtàwọn ìjọba òkùnkùn àtàwọn búburú yẹn, wọn kò sinmi o, wọn kò sinmi rárá rárá tọ. Bọ́ọ̀lù ṣe ń fọ ní ìṣẹ́gun yẹn, wo má sọ pé ó ti tán o, túbọ̀ mọ dira ní ọ̀tún, túbọ̀ mọ béèrè fún àkọ́tún agbára ní ojoojúmọ́ láìsinmi àti lásàárẹ̀, nítorí pé olórí burúkú ni ẹni yẹn àtúnwá àti gbogbo ìjọba òkùnkùn bá gbogbo ní orúkọ Jésù Kristi, ìjọba ọ̀run kò ní bọ́ sọnù mọ́ wa lọ́wọ́. Ìpadàbọ̀ Jésù Kristi, èmi àti ẹ̀yin á bá gòkè. Níkẹyìn, lára àwọn tí wọ́n wà ní ọ̀run jájọ mọ́ yọ ayọ̀ ìgbàlà, gbogbo wa á jọ pàdé níbẹ̀, á bá wa níbẹ̀ nípa àánú àti oore ọ̀fẹ́ rẹ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, bàbá rere o. Ìwọ lọlọ́run òtítọ́, títọ́ o.
Ìwọ lọ́lọ́run òdodo, ọba àwọn ọba, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, àtóbi jùlọ, ìwọ lọ́lọ́run òtítọ́, ìbẹ̀rẹ̀ òpin ohun gbogbo, ìwọ Ọlọ́run ògbódò, ọba tó ní gbogbo ògo, ìwọ lọ́lọ́run àdánimọ̀ gbàgbé, mímọ́ mímọ́ jùlọ, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi.
Àmín.
Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo wa lápapọ̀ àtàwọn àtàwà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, apánupọ̀ a sọ pé àmọ́ lóore fún gbogbo oore tó ń ṣe náà, gba ọpẹ́ àti ìyìn.
Àmín Jésù.
Mẹ́ta lọ́kọ̀, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Fún èyí tó ti ṣe, tó tún mọ̀ ti ṣe nígbà gbogbo, gba ọpẹ́ àti ìyìn.
Àmín.
Títí láwọn mọ̀ yìn ọ́, láwọn gbé ọ̀gá, láwọn fọgbọ́n ìyàtọ̀ kó forúkọ rẹ̀.
Àmín.
Ó ṣí ọba àwọn ọba, àìmọ̀ ìgbà ọpẹ́ àti ìyìn ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣàṣepẹ́ tó ga tó lògo jùlọ láyé nìkọ̀ọ̀kan wa.
Mímọ́.
Ayé wo tó mọ̀ dààmú àtúkọ̀ àti òṣì mọ́. Ìjọba ọ̀run kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ ẹnìkọ̀ọ̀kan wa lọ́wọ́. Nígbà gbogbo ọjọ́ gbogbo ní ayé wa, ẹ̀rí àyè tó lògo tó ga tó tóbi jùlọ, tó ní àti òní àkàwé tí ó lẹ̀pẹ́ tó lójú wọn, tó kọjá òye àti ìmọ̀ àti ẹ̀dá gbogbo pátá, àì títí di ọjọ́ ìkẹyìn, ìjọba Ọlọ́run òní ọmọ jẹ́ títí wa nígbà gbogbo ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlọ́.
Àmín, àmín.